Èmi alágẹmọ kú sáró, ọ̀la alágẹmọ kú sáró, ṣé bójú ò bá tàrò kò yẹ kójú ta alágẹmọ? Why you? You, ìwọ nìkan, always ìwọ nìkan. Tọ́ba ló ń parọ́, ìwọ ni. Bọ́n ló ń ṣèké, ìwọ ni. Bọ́n ló ń jalè, òun ni. Ó ń jí wọn lẹ́rọ pé ìwọ náà ni.
Sọ́jálẹ̀ sọ pé wọ́n bọ́ bí ọkùnrin lórí ẹ̀ náà ká lè bá mọ̀ pé ó kúkú ṣèrànù náà káàkiri sọ́jálẹ̀.
Inú mi dùn pé o ti sọ ọ́. Ọlọ́run mi o. Ṣé obìnrin tẹ̀mí fẹ́ ní ṣùlọ́kà rè?
Ó ń pè mí láṣẹ́wó.
Ẹ kí ni ẹ?
Ó ń pè mí, ó lanu, ó fi pè mí ní aṣẹ́wó.
Kárùwá ni ẹ.
Ìwọ tó jẹ́ pé fàwọ̀rajà òṣì ní ẹ̀wọ̀n ṣe wọ̀.
Prostitute ni ẹ.
Ìwọ tó bá fàwọ̀rajà ju ara já wa, fàwọ̀rajà ní ẹ yẹ.
Èmi fọwọ́lájà olè ó tiẹ̀ wá kọ̀ọ̀kan, ó kọ́ ọmọdé, ó kàgbà, ó kọ́ kúkúrú, ó kọ́ gígùn, ó kọ́ kúkúrú, ó kọ́ gíga.
Èwo ló bá mi bẹ̀? Èwo ló bá mi bẹ̀? Èwo ló bá mi bẹ̀ àgbàyà? Èwo ló bá mi lẹ́nu ẹ̀?
Èwo ni mi ò bá ẹ?
Èwo ló bá mi lẹ́nu ẹ̀? Èwo ló bá mi tí mo ṣe?
Èwo ni mo bá ẹ?
Èwo ló bá mi tí mo ṣe?
Ó ní pa mí, ó ní pa mí.
Kú pé kú dànù, kú dànù, ó máa kú dànù, ọ̀rọ̀ mi ló máa pẹ́.
Ẹni
Wọ́n tó bá tíra yẹ, tó bá tíra yẹ, wàá ní nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ, tó bá tíra yẹ, wàá ní ìrànwọ́ orí ìgbà tó máa fà mí, mo rò pé mo fọkùnrin.
tí n bá try, tí n bá fi ọwọ́ yìí, tí n bá fi tètè
Òun náà nìyẹn, àṣẹ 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 owó ṣe wú bá ti ṣe bí gbogbo ọ̀ṣẹ́ nígbà tẹ́mi fẹ́ rẹ̀ wọ́n tó gbẹgbẹgbẹgbẹ tó ní pé ó máa kọ́ sí méjì wo bó ṣe dà.
owó ẹ ni mò ń ná.
Aláìmoore, alájẹsẹ́ olè.
Mi ò níṣẹ́. Ṣé mi ò níṣẹ́?
Èèlò ló ń gbà?
Ẹ lè lè mi ń gbà.
Èèlò ní salary ẹ? Ṣé salary ẹ tó àbí wò ń yàlè?
Bẹ́ẹ̀ ni, bí mo ṣe ń gbà náà ni mo fi ń tọ́jú ẹ.
Ò ń yàlè bẹ́ẹ̀.
Èmi á mọ̀ pé oníranù ni ẹ́, ò tiẹ̀ wá kọ̀ọ̀kan á àbánilójújẹ́ gbà ni ẹ́.
Èmi.
Tó bá tiẹ̀ máa yàn lè wọ́n á yàn àwọn èèyàn tó tún superior dúró wa lọ, kò sí ìtókọ̀.
Oríṣiríṣi èèlò lówó ẹ. Ta ló fún ẹ ní information?
Tájù ni.
Ó ò lè mọ nǹkan kan.
Tata lọ.
Kò sí kankan tó máa rí.
Ọmọ táwà tó ń tata níta àkànní.
Ara ló ń ta ẹ́, ara ló ń ta ẹ́, ara dẹ̀ máa tẹ́ ẹ pa ni.
Ara ló ń tẹ́, ara ló ń tẹ́.
Ara máa tẹ́ ẹ pa ni, kò sí kankan tó máa ṣe fún mi.
Kí ni ara ń ta?
Mo ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ni, o ò tí ì mọ nǹkan kan.
Ẹ àánú ẹ ló ń ṣe mí. Àánú ẹ ló ń ṣe mí o, ló jẹ́ kí n bá yá.
Tó bá lè àgbáyé.
Ẹ ǹtẹ́ ń ta fẹ́ tán. Nígbà tó bá tán, tójú ń wa mi, torúkún ti wú tẹ́sẹ̀ ò lè rìn mọ́. Ìgbà náà lè máa mọ̀ pé.
Ó ga Àdùnní.
Ọmọ nìyí.
So soon.
Má bínú jàre.
Ṣó tí wọ́n lọ náà nìyẹn?
Ó bẹ̀rẹ̀ nìyẹn, jẹ́ máa lọ. Ah,
Ó ga ọ́. Ó tiẹ̀ pẹ́ lọ́wọ́ yìí. Ó dàpọ̀ ọmọ tó mú dání yẹn, ó jẹ́ kó máa change mind ẹ̀. Ó ń ṣe báyìí tẹ́lẹ̀ náà Àdùnní, kí ló ń ṣẹlẹ̀?
má bínú. Mi tún ní pẹ́ wá yọjú sí ẹ.
Kò sí wàhálà. Ó ga ọ́. So ó dúró dìgbà wo báyìí?
Fún mi ní like títí weekend máa wà.
All right. No problem. I trust you, sha.
Okay.
All right. Kò bá mi manage it. So maybe by weekend. So I can see what I can do. But weekend you are sleeping over ni o. O máa sùn, ah, o máa sùn ni.
Máa tún sùn.
Eléyìí tó ń lọ yìí, eléyìí tó ń lọ yìí, ọmọ kò tẹ́ mi lọ́rùn.
Kí ló dé, ṣe fẹ́ pa mí ni?
I'm telling you.
Ṣe fẹ́ pa mí ni?
So you are sleeping over, so má worry, mo pé mi lè ṣe bẹ́ẹ̀ pé.
Ó dáa, mo ti gbọ́. Ẹ tí àti ẹ̀ṣá kẹrin kankan kan náà ni. Mo tiẹ̀ mọ̀ kó máa pé náà ṣe bí wọ́n ní.
And o ti ń doubt mi nìyẹn, o ti ń doubt mi nìyẹn.
Irọ́ irọ́, má bínú, má bínú.
All right.
Mi ò ní pẹ́ wá, jẹ́ mi tètè lọ kí n lè yanjú àwọn nǹkan tí mo fẹ́ yanjú.
All right.
All right then.
Yes, why you there?
All right then.
All right. Go take care.
Thank you so much.
Yeah.
O ṣé.
Yeah.
Ah, Olúwa ṣeun. Mo ń wò pé ṣé oṣù lùsì máa bẹ́ẹ̀ ń bí ìta.
Látẹ̀kùn.
Mi ì máa rọ lórí burúkú bíi ti Yakudi rí. Olùsì bíi ti Yakudi ṣe mọ̀ pé mi ò rí irú ẹ̀ rí. Nígbà tí mo wọlé sí, mo kàn ṣáà rí pé ó dánwó fi sáì fìrìfìrì ló bá sáà gbogbo ẹ̀ máa ń pa ẹ̀ẹ́n ṣé lè ní máa gbowó mi. Mo ṣe wọnú ilé wọn nìyẹn. Náà bá sọ pé ó ń dáná lọ́wọ́ ni mo bá jókòó. Do you know that I was seated there for 30 minutes? Ìyá Kúdí ò yọjú sí mi. Bí mo ṣe sọ fún mi pé ó ń wẹ̀ nìyẹn. Ó ń wẹ̀ kí ni? Bí mo tún ṣe wọnú bathroom lọ nìyẹn. Nínú bathroom tó wà ẹ̀bẹ̀ ni mo ti wọ jáde. In fact, I guess she was just hiding in the bathroom. Pẹ̀lú omi lára ni mo wọ jáde ni mo gba owó mi lọ́wọ́ ẹ̀. Ọmọ tó lórí burúkú ẹ̀ sọ fún mi, ó ní pé ẹ wọn kì í fi àárọ̀ Monday wá sínwó, wọn kì í fi ń gbawó. Mo níjọ́ tí wàá wá gbowó lọ́wọ́ ṣọ́ọ̀bù ti tèmi, kò ṣe jẹ́ Sunday ló sọ fún mi, kò ṣe Monday ló wá gbà. Ìwọ ṣe sọ fún mi pé kí n jẹ́ kó di Tuesday kó tó kó yẹn sílẹ̀. Mo wá fẹ́ gbowó sí òun sọ fún mi pé wọ́n fún àárọ̀ Monday sínwó. Ó ṣe ó dà pé wò rí ti ya wèrè. Jọjá lọ.
Ṣó ṣáà ti fún yín ṣá?
Ó jẹ́rìí mi.
Torí mo fẹ́ ní ká lọ pọ̀ ọlọ́pàá fún ni o.
Mo gbà ó pé ọ̀rẹ́ èèyàn kẹ̀yìn ọlọ́pàá. Dá lọ jàre, àjọ tó lúwẹ̀ ń kó jọ. Hello? Yes, Mrs. Ajayi speaking. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ ṣé gan.
Ẹ́ kí ló ṣẹlẹ̀? Níbo? Mo dárò. Bẹ́ẹ̀ ni, àwọn ni, àwọn ni, àwọn ni, àwọn ni. Ní ọ̀nà ọ̀bọ ló ti ṣẹlẹ̀? Ọ̀nà Ìbàdàn. Ha! Hospital bo náà gbé wọn lọ́sìn? General hospital. Okay, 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 okay. Okay, okay. Màá béèrè, ẹ má worry, ẹ má worry, I will get there. Ẹ ṣé, mo dúpẹ́. Gbẹ̀ngà! Gbẹ̀ngà!
How are you, my daughter? How are you? Gbogbo yín kọ́, ṣé dáadáa mo bá yín?
A dúpẹ́ sà. Kí lára yín ti ṣe sà?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́.
Inú mi ti ẹ̀dùn tí mo bá gbogbo yín láyọ̀ àtàlàáfíà.
Adúpẹ́ daddy, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́ sà.
Èmi náà rèé, a ti dúpẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
A dúpẹ́ ẹ̀mí, a dúpẹ́ àlàáfíà. Àṣà ń gbatẹ́gùn sọ ara. Mọ́mì yín kọ́?
Wọ́n wà, ṣùgbọ́n wọ́n ti jáde sà.
Ìgbà wo ló ti jáde?
Látàárọ̀ ni sà.
Ṣé kò mọ̀ pé wọ́n máa discharge mi lẹ́ni láti hospital ni?
Bóyá wọn ò mọ̀.
Wọ́n mọ̀. Ẹ já lọ. Aláyínká mi. Ẹ jàre, mo ti ẹ̀dúpẹ́ tí mo bá gbogbo yín láyọ̀ àtàlàáfíà.
Wo arákùnrin, sórí o ò lè máa expect wípé kémi wá jókòó sílé, kémi máa retí owó pension kan tí ò ní dé bọ̀rọ̀. Ah ah, kí ló dé? Ṣé tí mi ò bá fẹsẹ̀ síta kí n wáṣẹ́ lọ, ṣé oúnjẹ máa wá sínú ilé máa ó máa bá wa ń bì báyìí ni? Ẹ ó ń ṣe iṣẹ́ ta dẹ̀ ṣe, òun la máa fi tọ́mọ, òun la máa fi tọ́lé, òun la máa fi ṣe, òun la máa fi ṣe gbogbo nǹkan. Òun wá sọ pé bóyá pẹ́pẹ́ sí gbàdógójì èrò ni ò wá jà. Ṣé o mọ̀ wípé ohun tí mo bá ní òun ni mo máa fi wá ohun tí mi ò ní ni? Ah, àbẹ́ òlẹ́jọ́ wèrè, òlẹ́jọ́ ràkàtíà. Go, yes, you cannot tell me not to go out. O lè bá mi sọ.
Yes, I cannot tell you not to go out. But o rántí pé gbogbo ohun tó ń béèrè náà ni mò ń ṣe. Owó pension tí mò ń gbà yìí, òun náà ni mò ń fún ẹ, mò ń fún ẹ, mò ń fọ́mọ, mo dẹ̀ ń gbádùn ara mi. Kí ló dé tẹ̀yin obìnrin máa ń fẹ́ dàyàn láàmú? Ẹ ká tiẹ̀ wá gbà pé condition rí báyìí. Kí ló dé tẹ̀ kí ní sùúrù kẹ́ dúró dàsìkò Ọlọ́run? Àbọ̀ mọ̀ pé àsìkò Ọlọ́run máa tó dé láìpẹ́.
Ó ti ẹ rí ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Ọ̀rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ bàbá 70 ni tó ra kẹ̀kẹ́ tó wá kọ òwúrọ̀ la wà. Ṣé níbi tí Ọlọ́run dá yín gúnlẹ̀ sí náà ni Ọlọ́run fẹ́ẹ́ dé? Wo jọ nítorí Ọlọ́run, má rò mí ní ẹjọ́ rárá, má rò mí lẹ́jọ́ o. Sórí bí mo ṣe wà yìí, jẹ́ kí n gbé ẹsẹ̀ mi síta, kí n wá owó tí màá fi tọ́jú ara mi, tí màá fi tọ́jú àwọn ọmọ mi, tí màá fi tún gbogbo inú ilé ìṣe. Torí owó pension tó ń pariwo tó ń pariwo tó lóun fún mi lówó, owó ìṣíwò ló ń fún mi, owó tí ò ká nǹkan kan, tó bá yẹ pé ajá ni wọ́n fi ń bọ́ gan, kò sí kò tájá ná. Ibi tó wà yìí náà màá ṣèkẹ́ ẹ, màá raṣọ sí ẹ lọ́rùn. Mi ò fẹ́ káyé máa sọ yípa àtìgbà tó pẹ̀ tí tó ti ṣàgbákò accident, tó ṣàgbákò accident, tó ti jókòó sójú kan tọ́lọ́run ò jẹ́ kó dìde mọ́ yìí o. Kó wáyé pé yẹn lọ torí náà láṣọ ẹ̀ ṣe ya ló ṣe do oníranù, ló ṣe do játijàti. Owó tó sọ ṣoṣo ó ti káwọ̀ fúnra ẹ, ká máa sọ pé mi, ká máa sọ pé àwọn ọmọ wo. Mo wá fi Ọlọ́run bàbẹ̀, má kó bá ọ̀rọ̀ ajé ti tèmi o, má kó bá ọ̀rọ̀ ajé. Sórí mo ṣe sọ̀rọ̀ ajé yẹn lọ tọ́lọ́run dẹ̀ ń gbà fún mi lórí ẹ̀. Jọ torí Ọlọ́run o, òwúrọ̀ la wà, ṣàánú mi nítorí Ọlọ́run, jẹ́ kí n rọra bá bálẹ̀ ayé tèmi lọ bẹ́ẹ̀.
Àwọn tó ń ṣàánú mi bàbá, ṣàánú wọn o. Àwọn tó ń yọ mí lẹ́nu bàbá, yọ wọ́n lẹ́nu o. Àwọn tó ń fòòró mi bàbá, fòòró wọn o. Àwọn tó ń yọ mí lẹ́nu bàbá, yọ wọ́n lẹ́nu o.
Èmi ló ń kọrin fún. That's very good. Sórí ibi tó wá wà yẹn, wà wá dìde, wà wá lọ sí kitchen, wà lọ dáná, tàbí kí oúnjẹ ọ̀sán kó wá fò wá bẹ́ẹ̀ níbi tọ́lọ́ ń dẹ ẹ̀gúnlẹ̀ sí yẹn. Nonsense.
Èmi máa jẹun o. Ebi ń pa mí o. Ẹ má jẹ́ kíjà lè débẹ̀ yẹn o. Ṣé a ti sọ̀rọ̀ jẹnu lọ báyìí?
Ṣẹ́rí, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. The place is not actually bad. Kò bad rárá. Ah! Ibi ìwù mi gan ni. I would have loved to take this place. Ibi tí wù mí jù. Ṣé rí láti gbogbo ẹ̀yìn yẹn bó tiẹ̀ ṣe ní space yẹn? Oh, it's so good. Ṣé wàá rí bínú ilé yẹn bó ṣe tóbi, bó ṣe mọ̀ tẹ́wọ̀n bá di láti ìtàn máa kọ̀rọ̀ pé bóyá kéékèèké ni, bó ṣe láyè, bó ṣe tóbi yẹn pẹ̀lú gbogbo bó ṣe ṣe design yẹn both inside and outside. Ah, ó tún wà lọ ní compound tó jẹ́ pé it's just me nìkan ni mo máa lò. Honestly, ó yẹ kí n máa ṣàdúrà fún yín ni. Ah, àmọ́ ṣàṣẹ rí kinní kan ló kàn wà ń bẹ̀. Ṣe rí bíbáyìí ó ti bọ́ sí residential jù. Ah, it's so residential. Mi ò fẹ́ ibi ṣe rí the kind of business tí mo fẹ́ ṣe, mi ì fẹ́ kíbi tí n bá máa lò kó wà láàárín ibi tó yẹ pé tí ọmọ kan bá já láti bọ́ sí títì, ìyá ẹ̀ náà tún nà padà sínú ilé, á di pé gbogbo mi sí omi ò tó ègèrè ń bí ègèrè ń bí báyìí. Kò ń ṣe iṣẹ́ tó yẹ pé ó máa wà láàárín àdúgbò bẹ́ẹ̀ yẹn. Ṣé tó bá yẹ pé commercial place lẹ́ bá mi get ẹ̀ sí, oh my God, not only pé máa fún yín lówó ipe ẹ bá mi get ibẹ̀, mo tún máa dash yín. If you can get a place like this for me ní anywhere residential tó dẹ̀ bọ́ sí títì, ẹ wò, ẹ gbà mí lọ́gàá.
Mọ́mì, ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn lẹ́fà o. Ó ti yé yín. Tó wẹ́ pẹ́ ti ṣàlàyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún mi irú nǹkan tẹ́ fẹ́ lo nǹkan yẹn fún. Ó ti yé yín, màá ti bá yín get ẹ̀. Kò sí agbègbè tẹ́lẹ̀ dárúkọ lẹ́kọ̀ọ́ tá lè bá yín get nǹkan sí. Kẹfẹ́ ṣọ́ọ̀bù yẹn lórí Third Mainland Bridge, ẹlẹ́dàá ń gbọ́, a lè ṣe iṣẹ́ tọ́lọ́run fi rán àwa ni. Ìjẹ́mọ̀ alájà kan tó pè ní Orolópé food. Orolópé.
Ẹ àmọ́ mọ́ wọn.
Ìlú mọ̀ká ni, kò sẹ́ni tí ò mọ̀. Ṣé gbogbo ibi tó ń lò pátápátá, àwa tàwa wọn get ẹ̀ nílò. Ibi tó ń lò Herbert Macaulay, iṣẹ́ ọwọ́ wa ni. Kódà ètò wà ní South Africa, àwa la get ẹ̀. Just of recent, àṣẹ̀bá wọn get ṣọ́ọ̀bù sí Saudi Arabia ní ẹgbẹ́ Kaaba gangan. Ṣe láwọn tó ń lọ sí Mecca, wọ́n bá ṣe ń jùkò fásitánì tó ń sọ̀kalẹ̀ báyìí, ẹgbẹ́ ṣọ́ọ̀bù wọn náà ń dé síbẹ̀ náà ti ń jẹun.
Seriously?
Ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, àṣẹ̀bá wọn get ṣọ́ọ̀bù kan sí UK ni. Lẹ́gbẹ̀ẹ́ lè Queen Elizabeth gangan ní Buckingham Palace.
Ẹ ẹ.
So ṣe ibẹ̀ yẹn sáré sọ yẹn, bẹ́ẹ̀ mi sáré calculate. Mo ti ń picture ibi tí mo lè bá yín get ẹ̀ sí. Ẹ kò fún yín 2 days.
Ah, ẹ ok, mo ti gbọ́. Ṣé 2 days yẹn, ṣé kò wá short jù?
2 days yẹn, mi ì fẹ́ sọ pé 1.5 day ni. Ó ti yé yín, 2 days yẹn ni kẹ́ fún mi, ẹ máa get ẹ̀.
Ok, ẹ kò sí problem. As soon as ẹ bá ti get a place, ẹ ṣáà pè mí. Anytime, anywhere, just call me. Owó ti wà ńlẹ̀, owó kọ́ ni problem. Ẹ ṣé gan ni. Nice place, nice place.
Ẹ ti get ẹ̀.
I'll be very grateful.
Mọ́mí mọ́mí.
Ẹ ṣé.
Ẹ wà pàjù.
Ẹ ṣé o. But lovely place though.
Ẹ bá kẹ́ Ẹ ẹ má worry.
Very lovely. Nice.
Ẹ fẹ́ káwọn lè ṣe.
Yetani.
Carry. All right.
Thank you. Yeah. Thank you very much.
Àní kìtìgbà kí n bá ti rí ọ, àmì kí n bá ti wọ̀ báyìí, kí láyà mi là gàràgà níbi kì mi fẹ́ràn rẹ dé. Ah, mi fẹ́ràn rẹ gidi gan.
Ìyá bẹ̀rẹ̀ Ọlọ́run. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń wè mí gan yìí, mo nífẹ̀ẹ́ yín gan o.
Yéè, ìwọ Ọlọ́run.
Fún wípé ẹ tiẹ̀ tún wá kọlà sóhùn. Ó tún wá jẹ́ kí n tún nífẹ̀ẹ́ yín sí i. Gidi gan.
Ah, ayé mi ti sunwọ̀n, ayé mi ti dára. Bẹ́ẹ̀ ni.
Hi. Okay, all right. Àríra lọ́la, bye.
Ọ̀rẹ́ rẹ ni.
Ah, ọ̀rẹ́ mi ni.
Gẹ́gẹ́ bí mo bá yín lọ. Kódà kí n bá lè jẹ́ pé Ọyọ́ tẹ̀lé mi rí lélẹ́bí kìmí láìkì rẹ dé bá a ṣe sọ̀rọ̀ yìí. Ah, mo kì í ṣe mi ti tán.
Tí bá fẹ́ kí n tẹ̀lé yín lọ sílé, ticket yín kọ́?
Ticket? Ticket kí láì ṣe BRT.
Ah, ah. So ẹ tí ìjà ticket, ẹ wá fẹ́ kí n tẹ̀lé yín. BRT nìkan kọ́.
Join. Are you ready?
Yeah.
Yeah.
Dúró náà a sì á sọ̀rọ̀ lọ ní a sì yanjú ọ̀rọ̀ rí a.
Ọ̀rọ̀ wo? Nǹkan tó lè ṣe lélẹ̀, so far tẹ̀ tì ní, so ẹ queue fún another
Eré àbáwàdà. Ọ̀rọ̀ òkè ṣẹlẹ̀ sí mi.
Ẹ pẹ̀lẹ́ sí yín o.
Ṣé kí n pẹ̀lẹ́ tèmi ní èsì ọ̀rọ̀ kí lálẹ́ yìí báyìí?
Gidi.
Ọmọ kọ̀ọ̀kan yọ̀ ṣe ohun mi báyìí kí ìgbà kan sùn wọn kò bá kàn yọ̀ ràn mí lọ kó pa mi parí ṣiṣẹ́ kí lálẹ́ yìí.
Tí yín ti bá yín.
Tèmi bá mi, tèmi bá mi, òsì kọ́ ẹ fún mi nínú. Nǹkan mọ̀ dé báyìí, nǹkan mọ̀ ṣẹlẹ̀ o. Mo mójú yí kété ohun oníkan ní kọ̀ọ̀kan mọ́ bá. Nice place.
Mo fẹ́ gba owó àwọn nǹkan tẹ́ ti rà ní sir.
Èló ló wà?
₦5,000 ní sir.
Gbogbo nǹkan tá a mú yìí. Pẹ̀lẹ́.
Ẹ ṣé sir.
Okay. Máì tí lọ, máì tí lọ, máì tí lọ. Ìwọ náà fi lè ṣe fàájì.
Ẹ ṣé sir.
Manage yẹn ṣe wá. Ọmọ yìí ti wọlé yá.
Ẹ wò, wọ́n ń bínú bí mi. Kò tiẹ̀ sọ kankan rárá.
Kí ló fẹ́ sọ? Tẹ́lẹ̀ bá ti wà lọ́wọ́, kò sí nǹkan tó lè sọ.
Owó.
Àbí kí ló ń sọ àbọ̀?
Ojú kan ládàá tèmi.
Tó bá try ẹ pẹ̀lú mi, ó better.
Mi tó bẹ́ẹ̀, mi tó bẹ́ẹ̀. Mi tó bẹ́ẹ̀.
Ẹ mú nǹkan náà.
Fàájì pọ̀ mi.
Ọ̀ mélòó ló tí ì rí? Farabalẹ̀ pẹ̀lú àbúrò mi o. Gbogbo nǹkan tó bá sọ confirm ni. Àbí mo parọ́?
Ọ̀rẹ́, ilé ìyá mi.
Ó yà ẹ́ lẹ́nu.
Ní ìdí.
Ọ̀rẹ́ wa, ìyá ń wà lé o.
Kí ló lọ bí kankan ní má dùn.
Irọ́, èmi ni mo wá gbé ẹ lé ẹ.
Àníbi tí máa kú sí
Àbí òde kú sílẹ̀ ni mo gbé ẹ kúrò lẹ́sẹ̀. Ó fẹ́ gbọ́ ẹ sọ̀rọ̀.
Àìfọ́n lẹ̀ jẹ́ ọjà yìí o.
Ayé fọ́rin.
Ayé fọ́rin.
Àbí support ẹ. Jẹ́ support ẹ.
Lè jẹ́.
Jẹ́ support ẹ.
Yínká. Ibo ló lọ láti àárọ̀ àná tó fi ń wọlé lóru, àbí ìdajì ló wọlé ni? Because títí di 2:30 lóru, living room bí mo wà tí mò ń ṣọ́ ẹ tí mi ò rí ẹ.
Mo lọ assist mommy ní shop ni sir.
Ó lọ assist mọ́mí ẹ. Ó ṣàfẹ́ bà life ara ẹ jẹ́ ṣá. Ìwọ náà fẹ́ gbé bá àránù tí màmá yín ti gbé láti wòyí ẹ lọ. Kí ló ń kan ẹ lójú? Ok. Henceforth, má jẹ́ kí n rí ẹ pò tẹ̀lé mọ́mí ẹ lọ sí ibi ìranù tẹ́ ń lọ yẹn. Because ọ̀tọ̀ níṣẹ́ tẹ̀ ń ṣe ní ṣọ́ọ̀bù yín o. Etí baba ńlé, etí baba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Mi ò dẹ̀ fẹ́ rí ẹ pẹ̀lú ìyá ẹ̀ mọ́. Má ever ṣe à. Má kọ̀hún mi.
Tí o bá kọ̀ tó ṣe ń tẹ̀lé ìyá ẹ̀ máa gbé gbàrà nù yìí, máa kọ́ ẹ lọ́mọ.
Ẹ má bínú sir.
Yẹn wọ owó ẹ lọ. Má tì bá pò, má tì bá pò, kó ọwọ́ méjèèjì síta. Ibo ló ti rí adúrú owó tó pọ̀ tó yìí?
Èmi ni mo ní, daddy.
Ìwọ ló ní?
Èmi ni mo ní.
Ìwọ ló ní? Woman, má bínú pé mo ń dílé ẹ láti tètè lọ sí ibi iṣẹ́. Ohun tí mo fẹ́ sọ tí mo ṣe pè ẹ́ kò pọ̀. Ní kúkúrú, kò wù mí láti jẹ́ kí Yínká ọmọ mi máa tẹ̀lé ẹ jáde lọ mọ́. Most especially shop tó ló ń bẹ́ ẹ lọ yẹn. I don't want her to go with you anymore. Mi ò fẹ́ kó máa tẹ̀lé ẹ lọ mọ́. Ìwọ̀nba tí mo fẹ́ sọ náà nìyẹn.
Ó mà ga o. Ẹ jọ̀ọ́, ṣé ó ń dùn yín ni? Àbò ń bí yín nínú? Àbò ń ta yín lára? Kí ló wà nínú wípé ọmọ bíbí inú mi kó máa lọ assist mi, kó máa bá mi sọ̀rọ̀ ajé ní shop? Kí ló wà ńbẹ̀?
Kì í ṣe pé inú ń bí mi, kì í dẹ̀ ṣe pé ó burú kí ọmọ tó bí kó máa tẹ̀lé ẹ lọ ta ọjà. Àmọ́ iṣẹ́ ìranù tẹ́yìn ṣe yẹn, mi ò fẹ́ kí ọmọ tèmi kó tún gbégbá ìranù, nítorí ọ̀rọ̀ tó kan ará Ìwó ó lè padà kan ará Ẹdẹ. Èmi ò fẹ́, mi ò ṣáàfẹ́ kó máa tẹ̀lé yín lọ. Ẹ fi lọ́rùn sílẹ̀, ṣáyé tiẹ̀, jẹ́ kọ́mọ mi kó jáyé tiẹ̀. Ṣó ti gbọ́? Ní tèmi fẹ́ nìyẹn.
Ọlọ́run tóbi lọ́ba. Ọlọ́run má rí inú ẹ̀dá o. Ah, wọ́n ní ẹ̀dá ń wojú báyìí. Ọlọ́run ọba mi dẹ̀ ń wo ọkàn. Ọlọ́run ti rí pé inú ẹ̀ ò dáa. Ọlọ́run ti rí pé nǹkan bí àkekèé inú burúkú ló ní kó tó dìbò Ọlọ́run dá ìjókòó sí condition tó wà tó lè dìde. Because èmi ò mọrú kẹ́hìn máa fẹnu àtẹ́ máa bu irú igbá olúwẹ̀, iṣẹ́ alálùbáríkà, iṣẹ́ olóríire tí mò ń ṣe. Ẹ irú iṣẹ́ gidi bàǹtàbàǹtà báyìí tí mò ń wò wípé òkè káwọn náà tiẹ̀ kó lọ sí bigger house, ilé tó máa wà òkè jù báyìí lọ, pé ká tiẹ̀ lè kó òbí báyìí. Ẹ mo dẹ̀ tún ra mọ́tò specially built car fún ẹ kí lè máa fi ti wheelbarrow ẹ wọlé, ti wheelbarrow ẹ jáde, kí máa fi máa gbé ẹ káàkiri. Iṣẹ́ tí mo fi ṣe nǹkan mèrè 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 mèrè, ó dẹ̀ mẹ́nu àtẹ́, ó dẹ̀ bẹnu àtẹ́lù, ó dẹ̀ sọ yamayama, ọmọ kan ni ò lè ṣe kíní kan, ọmọ kan ló lè ṣe kíní kan. Kí ló dé tínú yín buná? Kí ló dé tínú yín bu tó fi burúkú báyìí? Bẹ́ẹ̀ ṣe rí gan ni condition yín ṣe rí. Ẹ wo, jẹ́ mi wá sọ fún ẹ o, the same right tó ní gẹ́gẹ́ bí bàbá lórí Ọláyínká is the same right tèmi náà ní as a mother láti sọ fún ọmọ mi pé kó lọ́ọ́ máa bá mi máa tajà ṣọ́ọ̀bù.
Quiet! Kí tiẹ̀ ló ń sọ tó ń dùn mọ́ ẹ lẹ́nu náà? Àṣewò ló ń sọ? Òkọlé ra mọ́tò ó ṣe. Ó ò fura pé láti ìgbà tó ti lọ ra mọ́tò tó ra wálé, èmi ò kí ń wọ ọbẹ̀ tí n bá ń lọ sí hospital. Ó ò fura ní ò ní làákàyè ni. And òun rò pé mi máa tẹ̀lé ẹ lọ sí ilé tí wọ́n sọ fún mi pé wọ́n kọ́. Èlò tó kọ́ tí mi ò mọ bó ṣe kọ́, tí mi ò mọ bí tó ti rówó ẹ̀, bóyá ẹ̀pẹ́ ni ẹlẹ́kúnjayé ni or what. Ó wá rò pé máa tẹ̀lé ẹ. Ó dàyé àtúnwá. Look, bó ṣe ní right lórí Yínká, mo fẹ́ kó mọ̀ pé final authority ẹnu mi ló wà lórí ọmọ mi. Mo lè sọ fún ẹ pé kó má tẹ̀lé ẹ lọ. Mo lè pa àṣẹ tí yóò gbọ́dọ̀ yí padà.
Ṣé rí gbogbo ètò ìsọ yẹn, o kàn sọ lásán ni. Ṣé lórí ibi tó jókòó sí ló máa wà ló máa ní pé kọ́mọ kan lọ síbì kan, kọ́mọ kan má lọ síbì kan?
Yes.
Ṣé ó lè dìde fún aláṣọ padà pé kó má lọ síbì? Ṣé ó lè dìde ní àyè? Ṣé ìrìn ló fẹ́ ní àbò fẹ́ sáré mú ọmọ padà pé kó má lọ síbì kankan níbi tó wà yìí? Àní inú burúkú, inú burúkú, inú ni bí ní burúkú.
Kò yé ẹ. Wo wo wo, listen, jẹ́ n tiẹ̀ torí ẹ̀ padà kó má rò pé mo lọ gba èsì wa nílé. Tó bá bí ẹ̀dá, tó bá bí pọ̀ rí ẹ̀, tó bá bí pọ̀ngbá pọ̀ngbá ẹ̀dá, ìwọ play enemies wí ìwàkiwà kan nínú ilé yìí, kó rò pé o lè escape, o lè sá lọ. Tí n bá dìde kí n lé ẹ mú, tí mo lé ẹ, wàá mọ̀ pé kò sẹ́ni tó wàá mọ̀ pé kò sẹ́ni tó lè sáré tó mi díẹ̀ tó.
Wo, o máa bá mi lọ sí ọ̀dọ̀ kọ́sítọ́mà mi, o máa lọ bá mi gba owó kan wá.
Okay, mommy.
O lè bá mi yá. Gbọ́ná, kí ló tó wá sí ṣọ́ọ̀bù lálẹ́ àná? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin náà mọ̀rọ̀ daddy. Last time tí mo wá sí shop, wọ́n bá mi fa wàhálà gidi gan-an ni. And wọ́n dẹ̀ ti warn mi.
Wọ́n ní tí n bá fi lè wá sí shop yẹn, àwọn máa disown mi.
Ọ̀rọ̀ bàbá ẹ̀ ni wọ́n pọ́lé tó tó yìí. Bàbá ẹ̀ tó yẹ pé kò sí kọ́bọ̀ ní ọwọ́ ẹ̀. Dúró, ṣé èèyàn máa máa ṣerú iṣẹ́ tí mò ń ṣe yìí, iṣẹ́ alálùbáríkà báyìí, èèyàn á máa ṣerú iṣẹ́ yìí, èèyàn ká máa sọ wípé kò dáa? Iṣẹ́ tí mo fi kọ́lé, tí mo fi ra mọ́tò, tó yẹ pé iṣẹ́ ilé iṣẹ́ mi tó wà ní Kòròdú, iṣẹ́ tí mo ṣe yìí, òun náà ni mo fi dá ilé iṣẹ́ yẹn sílẹ̀. Yìí tó wà lábújá pàápàá, ìyẹn gan bọ̀ lọ́nà. Lẹ́yìn kan máa jókòó sójú kan ló máa sọ fún mi pé nǹkan tí mo ṣe ò dáa. Ẹ ṣé bóun ṣe ń rúpa ẹ, ṣé yẹn ló dáa ni? Má dá bàbá ẹ lóhùn o, má dá lóhùn. Ẹni tó máa dàbí ti dà, tó máa di yamayama, tó máa di tí ò ní lówó lọ́wọ́, tó máa jókòó sójú kan bíi titi ẹ̀. Nǹkan tó ń wá nìyẹn, Ọlọ́wọ́ Elédùmarè ò dẹ̀ ní jẹ́. Ó máa bẹ̀ mí lọ síbi tí mo fẹ́ràn ẹ̀, kó lọ bá mi bá wọn, bá mi gbọ́ owó yẹn wá. I think it should be tó bá láwọn ò lè fún ẹ ní cash, a check. Owó tó lò nídìí yẹn, you can take it from this ATM.
Okay.
O ṣáà mọ password ẹ.
Yes, ma'am.
O lè yàn yẹn bẹ̀.
Okay.
Má wàá pẹ́ o.
Okay.
All right. Yes, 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 o máa ṣe.
Mọ́mì, ṣé mọ nǹkan tó sọ fún mi ṣá?
Kí ló ń bá ẹ sọ? Kí ló ń bá ẹ sọ? Ọ̀rọ̀ wo ló ń sọ pé ló ń fẹ́ fẹ́? Ẹ̀hẹ́n, kí ló wá lẹ́nu pé èèyàn róbìnrin èèyàn fẹ́ fẹ́? Ṣé nǹkan tó bá dì nìyẹn ni?
Kò máa sọ pé òun fẹ́ fẹ́ mi nìkan, ó ní kí n tẹ̀lé òun jáde lálẹ́ yìí.
Ẹ̀hẹ́n, and so what? Wo, ìfẹ́ ló wà ń bẹ̀ tá à ń bọ̀ rẹ̀ jẹ̀kọ̀. There is no big deal nínú wípé kò tẹ̀lé lọ lé. Kò ní pé kò ṣe kò lè pa ẹ́, kò sí nǹkan kan tó fẹ́ fi ẹ́ ṣe. Ó like ẹ ni. Wo, that is the way it starts o. Bó ṣe ń wo yẹn, ọkàn wò bí àgbàlagbà lásán ni o. Kò dàgbà kankan náà lọ títí bẹ́ẹ̀ yẹn o. Àwọn àgbàlagbà báyìí náà dẹ̀ máa ń tọ́jú ọmọdé. Sórí tó bá ní pé kó máa tẹ̀lé àwọn ẹgbẹ́ oníṣòkòtò tínrín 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 tínrín, there is nothing in it. Wọn ò ní fún ẹ lówó, wọn ò ní fún ẹ ní nǹkan kan. Sórí love tí wọ́n wá ń preach fún ẹ tó fi gbà ẹ lọ yẹn gan, it is a lie. As he's telling you that he loves you, he's loving another woman somewhere. The highest you can get is a card for your birthday. Ó tó ṣé bó mọ yìí tí ó ṣẹ̀ṣẹ̀ lọ kó mi báyìí, Láre Lémbóyè tó tóbi, bọ̀bọ̀ tó tóbi yẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ nìyẹn pé ìbá ó fẹ́ lè ní bàbá òun ló ní stadium. Kò sí nǹkan tí ò fi parọ́ fún tán, to the extent pé ọmọ yẹn ká rò pé tó tọ́ ni. Ìgbà tó máa yá, mo rò pé lọ yá ₦50,000, ó fọmọ yẹn. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní kó ṣe ọmọ yẹn dẹ̀ kò síṣẹ́ títí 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 títí. At the end of the day, she got pregnant. Olórí burúkú ni Láre Lémbóyè, I'm telling you. Àfìgbà tó lé ọmọ yẹn kó mi báyìí, bọ́mọ yẹn ṣe dídàkudà nìyẹn. I am telling you, àfi ojú rí Láre mọ́ láti gbà yẹn. Ó mọ nǹkan tẹ́mi máa sọ fún ẹ, wàá sọ fún honourable, wàá ló need ₦100,000, ó register nìyẹn. Mo tún ṣe máa gbowó lọ́wọ́ ẹ̀, èmi á máa kọ́ ẹ. That is the way to do it. He likes you, he likes you. Oh, gbogbo yẹn ò ń ṣe problem. You just come, jẹ́ ká lọ parí ọ̀rọ̀ wa.
Okay. Èló náà pé contract ẹ̀? Kí lórúkọ tó wà lórí ẹ̀? Ẹ máa bẹ sọ fún aṣíwájú máa rẹ̀. All right, all right. Ẹ má worry. Àṣebí wọ̀ ni. Ẹ 10 million ní iṣẹ́ àti mi o. Wo ó mọ nǹkan. Aṣíwájú ti dé, àṣíwájú kákọ́ sí ti. Aṣíwájú ti dé.
A fẹ́ wọ caucus meeting. Though I'll call you back in the. Ah.
Ẹni sùúrù bàbá yìí bọ̀.
Mi mọ̀ pé ìwọ náà pé o rí báyìí, ó kọ́kọ́ ń show paparazzi tẹ́lẹ̀. So.
Ẹ̀ẹ́n. Oh, ó máa ná. Ṣé o mọ̀ pé mi ò mọ̀ pé honourable yẹn nice báyìí ṣá?
Ẹ wò mọ́mì, ó yà mí lẹ́nu gan ni o. Mo wà so amazed nígbà tó ń kọ check yẹn.
Ẹ̀ẹ́n. Èèyàn orí màá ní honourable yìí o. Ah, this is very nice. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Sórí eléyìí wàá lọ fi open fixed deposit account. Eléyìí ló máa bẹ̀rẹ̀ sí ní fi build ìgbésí ayé ìta rẹ̀ náà. Má worry, sórí tó bá jẹ́ ti wardrobe and aláyọ̀ allowance, má worry, máa fún ẹ ní gbogbo yẹn. Màá tó gbà. Màá wá kọ́ ẹ láwọn strategy kan tó fi máa bá honourable deal tó jẹ́ pé kékeré lélẹ́yìí máa jẹ́. Wàá máa rí owó gbà lọ́wọ́ ẹ lóòrèkóòrè. Kékeré lélẹ́yìí tó bá máa fi lọ ní next time, ₦1 million ló máa fún ẹ by the time tí bá kọ́ ẹ tán. Bẹ́ẹ̀ ni, èmi ìyá ẹ̀ mo sọ bẹ́ẹ̀.
Ẹ wo mọ́mì, mo ti need láti lo oògùn torí gbogbo ara ló ń ro mí.
Ara rò ẹ́, kí ló dé?
Ẹ wo mọ́mì, honourable yẹn ò lóun ọ̀pá mi o. Ó gbó mi gidigidi gan ni o. Ọwọ́ márùn-ún báyìí ló ṣe. Ẹlẹ́ẹ̀kẹfà tó fẹ́ ṣe, ìṣe ni mo sá dìde pé kó má pa mí.
Àbó lórí burúkú ni? Àbí kò ní da fọ́nọ́rẹ́bù ni? Àbáyé honourable fẹ́ da ni? Irú olórí burúkú ló ṣe èèyàn wọlé lè. Mo kò ní da fún níbikíbi tó bá wà. Àbó lórí burúkú èèyàn ni? Ah, lórí èlò lórí ₦300,000 lọ́mọ mi ò ní gbáyé. Àbó ló ṣì ní sọ́fẹ́ sẹ́dọ̀ lórí burúkú, ó fẹ́ sẹ́dọ̀ lò ṣì ní. Ó ṣiṣẹ́ oṣù 3 lára àwọn nìkan. Àbó lórí burúkú, ṣé gbà tí mo bímọ mo bí fún ni? Kò ní da fún, kò ní yẹ́ mi tó wà. ₦300,000 ó dídí ẹ̀ márùn-ún. Ẹ́ tí ẹ̀ dúró ná. Ṣé honourable olórí funfun yìí ìwọ sọ pé gbó ẹlẹ́ẹ̀ márùn-ún?
Ah, mọ́mì, kò má darúgbó. Irun funfun orí ẹ̀ ló fi ń deceive yín tẹ́ fi rò bóyá ó ti darúgbó. Kò darúgbó, ẹ wò ó lé síbẹ̀ ni.
Kò dẹ̀ ní da fún. Ọlọ́run ò ní jẹ́ kó da fún. Sórí bó ṣe ń la ẹ̀yẹn ni wọ́n ṣe máa la òun náà pa. Irú rubbish and nonsense wo nìyẹn? Nítorí pé kọ́mọdé wá just one night ló dẹ̀ kọ́mọ mọ́lẹ̀ ló dẹ̀ ṣe ní ìṣekúṣe ní báṣabàṣa. Àbó lórí burúkú ni? Ẹ́ ó mú odindi iṣẹ́ oṣù 3 ó ṣe lára àwọn nìkan láàárín alẹ́ ọjọ́ kan. Àbó lórí burúkú ni? Ṣé mo fọmọ fún ni àbí mo ti gbaṣú lọ́wọ́ ẹ̀ ni? Àbó wá dáná lé wa. He must be mad. Òun ní kinní and ó mọ nǹkan tó ṣẹlẹ̀, Ọláyínká mi. Sórí nígbà míì náà ká tún máa bá wọn wí lọ títí. Sórí anxiety máa ń ṣọkùnrin bẹ́ẹ̀ o. Sórí obìnrin tó bá ti lójú sí báyìí, tó ti mọ̀ wípé yes, this one is my girlfriend, ara wọn ti máa máa le sódì sódì, wọ́n máa máa gbọ̀n jìjìjìjì, nervousness, wọ́n máa wà nervous, gbogbo nǹkan ló máa máa ṣe wọ́n. Anxiety ò ní jẹ́ kán gbádùn. Sórí bó ṣe ti rí ẹ tó ṣe ti nífẹ̀ẹ́ yẹn, òun ló jẹ́ kó mi máa dà lára ẹ̀ bíi pé kinní bẹ́ẹ̀ yẹn. Honestly, sórí bó ṣe ń ṣe ni òtó, bó ṣe ń ṣe ni òtó, kò ṣe pé òun bẹ́ẹ̀ náà. Honestly, bó ṣe máa ń ṣọkùnrin nìyẹn. So àwọn ọkùnrin míì wà bẹ́ẹ̀, tó bá máa fi di the next time sìn, ṣùgbọ́n ó ti exercise gbogbo àwọn anxieties yẹn tán, á ti máa lọlẹ̀ lára ẹ̀. Then the more tó ṣe ń rí ẹ tó ṣe ń gbádùn ẹ, á máa fún ẹ ní more money. Ṣé kò yẹ Ọláyínká? Òun nìyẹn olólálẹ̀ ọjọ́ kan sí òun ₦300,000 wálé. Ìwọ náà ti bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ nìyẹn. Before you know it, wàá kọ́lé o. Before you know it, wàá ra mọ́tò. Wàá rí nǹkan oore tó pọ̀ sí fún rẹ láti bẹ̀. Wo ìkìlọ̀ rẹ o. Iléeṣẹ́ yìí kò kí ń ṣe iléeṣẹ́ kò sọ̀fẹ́ o. Tábà wá rẹ́ni tó lóun fine ẹ̀wùn nífẹ̀ẹ́ and all of that, tó ní pé òun fẹ́ ṣe é lọ láì san owó, kò ń ṣe owó kékeré o, kò ń ṣe 20,000, ₦50,000 là ń sọ o. We are talking about ₦500,000. Èyí tó kéré jù tó lè gbà náà lélẹ́yìí. Sọ pé kò sí o, torí ó better kí bẹ́ẹ̀ máa gbé bẹ́ẹ̀, because ó better kọ́ débẹ̀ kò gbowó ju pé kó lórí burúkú kan wá débẹ̀ all in the name of love. Ó lọ ṣe ẹ tó ṣe lọ síbòmí o, kò dẹ̀ ní kọ́bọ̀ tó fẹ́ fi sílẹ̀, and you have wasted your body. Your body is your temple for you to make money. Ṣé ọ̀rọ̀ mi yẹ bẹ́ẹ̀? Agbára olórí burúkú kan all in the name of love. Bá lórí burúkú kan tó lóun love ẹ ní kó wá bá màmá ẹ ní kó wá sọ fún mi pé òun love ẹ, àwa rí ohun tó máa ṣẹlẹ̀ láti bẹ̀, kí ló máa jẹ?
Kí ló wà?
Ọláyínká, Ọláyínká, I repeat, Ọláyínká.
Sá.
Ẹ̀mélòó ni mo pè ẹ́?
Ẹ̀mẹ́ta ni.
Yes. Nítorí wípé wọ́n ní korokoro báyìí láàrún fa adití.
Ni mo ṣe ń pè ẹ́ lemọ́ lemọ́ lemọ́. Mo tẹ̀lé ọ̀rọ̀ àgbà tán ní iṣu atẹnumọ́rọ̀ kì í jóná. Ó dẹ̀ ń ké ló ti máa sọ fún ẹ wípé ọmọ rẹ tàbí nílé rẹ tó jọmọ gidi kò ń wọ àwọn aṣọ jáńpé jáńpé báyìí. Àwọn ẹni tí àwọn aṣọ wọ̀nyí wà fún, ó wà fún àwọn ọmọ tí wọn ò lára, wọn ò lẹ́bí, àwọn ọmọ tó hàn níyè kan, tó hàn nẹ́nìkan téèyàn tiẹ̀ ń sọ pé èèyàn ń fẹjọ́ wọn sùn. Yes, of course, ó tún wà fún àwọn ọmọ tí wọ́n kọ́ tí wọn ò gbẹ́kọ̀ọ́. Bóyá ká wá gbà wípé ìwọ wà lára àwọn ọmọ tí wọ́n kọ́ tí ò gbẹ́kọ̀ọ́, nítorí mo mọ̀ pé à ń kọ́ ẹ. Kí ni result ẹ ṣe fẹ́ dá láti school? Kí ni o ṣe fẹ́ mú result gidi wá? Ṣé ìwọ náà mọ result tó mú wálé? Nígbà tó jẹ́ pé o ti kẹ́gbẹ́kẹ́gbẹ́, o ti ń hùwàkúwà, ìwà tí ò bẹ́gbẹ́ mu, ìrìn ìranù lẹ́rìn kiri ni ò jẹ́ kí result ẹ dá rárá. And that shows you are not serious about your academics at all. Well, I have decided. Yes. Mo ti decide láti transfer ẹ lọ sí ọ̀dọ̀ brother mi ní Port Harcourt. Tó bá débẹ̀, èyí tí ò ń jẹ́ kádìyẹ tọ̀, ó kú mọrú èèyàn tó jẹ́, wàá rẹ́kẹ̀ ara ẹ láì gbé dígí.
Ẹ wo daddy, mi ò lọ sí Port Harcourt o.
Don't you ever say that. Má refuse me. Má ever kọ ohùn sí mi lẹ́nu. You just have to go. I am your father.
Mo lọ sí Port Harcourt o.
You have to go.
Daddy, mi lọ sí Port Harcourt.
I am your father.
Ẹ lè force mi.
You have to go.
No, Daddy, no.
Yinka. Oh my God.
Ariwo wa àti dáàdì kan mò ń gbọ́ lókè ń bẹ̀ yẹn. And moreover, níbo ló ń lọ tó múra bí aláṣẹ́wó tó yẹ pé tó bá kàn fàtẹ́gùn sí ẹ, gbogbo ara ẹ máa ṣí sí ìhòòhò báyìí? Kí ló dé?
Nǹkan tó bá wù mí ni mo lè wọ̀. Nǹkan tó ṣàwọn ẹ̀yin náà lè wọ̀.
Tó bá ṣe wù ọ́ ló ṣe lè múra nínú ilé daddy ń bí báyìí. Lábẹ́ òrùlé daddy. You are joking. Yinka, you better go back inside there kó lọ change sí nǹkan tó better ń sìn sìn. Bí mo ṣe ń wò ẹ yìí.
Ajá àbẹ̀ràn.
Ẹ tí n bá.
Kí ló fẹ́ ṣe? Ó fẹ́ gbá mi lójú. Ah! Owó yẹn ó ní fi ṣe nǹkan rẹ mọ́. Màá make sure pé mo treat fọkọ pẹ́. Màá make sure pé wọ́n gbàgbé ẹ sẹ́wọ̀n. Ó kéré ju oṣù kan ló máa lò lẹ́wọ̀n. Yínká ti tẹ́lẹ̀ ló rò pé yóò bá ṣe ni. Játijàti.
O ṣé díẹ̀. Mo dẹ̀ kó àlejò wa gan ni. God bless you.
Yes, ma. Yes, ma.
Ẹ kó tó di pé a máa tẹ̀síwájú. Sórí ọ̀rọ̀ tó gbé mi wá bíbáyìí, mi ò lè sọ lójú àwọn àlejò ẹ torí mi mọ bí wọ́n ṣe jẹ́ kó ló ẹ bá lọ bẹ́ spíkà lójú àlejò. Ẹ sórí ó ṣáà mọ bí Yínká ṣe jẹ́ sí mi.
Àǹtí, mo mọ̀ pé ọmọ yín ni nàá.
Ó ṣe, mo dúpẹ́. Sórí mo mú wá pé kó wá mọ bíbáyìí kó lè rí ìwọ fúnra rẹ̀ gan ibi tọ́lọ́run tó bá ẹ dé. Sórí tí mo bá ń try láti train ẹ pé ọ̀nà tẹ́yàn ń gbà rè, ọ̀nà ọ̀la rè, ọ̀nà tẹ́yàn ń gbà ṣoríire lélẹ̀, bẹ́ẹ̀ ṣe lálùbáríkà lélẹ̀, irú ọmọ mi máa máa fàtìkọ ni. Mi mọ̀ bóyá bàbá ẹ̀ ló fi jọ. Wọ́n wò pé àwọn ọmọ ọlọ́mọ gan tá à ń train, wọ́n ń digbá, wọ́n ń dirú, wọ́n ń digbá, wọ́n ń di gbogbo ẹ̀ ń bẹ̀. Mi ò wá mọ̀ bóyá ọ̀rọ̀ tí bàbá ẹ̀ ń sọ ló jẹ́ kó máa wùwà bó ṣe ń wùwà yẹn. Mo wá wò pé ńgbà tí n bá mu wá sọ́dọ̀ ẹ̀, tó bá rí àwọn èèyàn tó rí bó ṣe tó rí tọ́lọ́hún sọ ẹ́ dà, òun gbọ́ mọ̀ pé yes, òun gbúdọ̀ ṣàpọ̀.
Ẹ wo àǹtí, ẹ ti máa wò. Ṣé nítorí ọ̀rọ̀ tí ẹ fẹ́ bá mi sọ lẹ ṣe gbéra tẹ́ wá mi wálé? Ọ̀ọ̀, nǹkan tó yẹ kẹ́ pè mí lórí fóònù kẹ́ni kí wá rí yín, ẹ ní ìdẹ̀nà.
Ṣé ẹ mọ bẹ ṣe tó lọ́wọ́ mi ni? Àǹtí, gbogbo nǹkan tí mo dà lé ní kò ń ṣẹ̀yìn yín náà. Àìmọye ìgbà tílẹ̀ bá dá tí bá pè yín báyìí. Mo mọ iye clients tẹ̀ ń fún mi tó dẹ̀ ń san ṣu mi correct. Ẹ wo àǹtí, ẹ ní problem.
Ìwọ mọ̀ ni. Ó mọ̀ ni. Ok, wo gbogbo àwọn tẹ àwọn tí ẹ̀yin tí mo jọ train, ìmí ti di minister's wife and all of that. Má dẹ̀ máa wò pé ah, ṣé wọ́n gbàgbé ni tí wọ́n ti ẹ̀wẹ̀ ìwò báyìí pé mo lanti wà, but Ọlọ́run ò ṣèwọ́ nírú ọmọ bẹ́ẹ̀.
Ẹ wo àǹtí, nǹkan tí yóò yé wọn ni wípé odò tó bá gbàgbé orísun, ó máa gbẹgbẹ̀yìn níṣẹ́ ìmọ̀ ni. I'll be forever loyal to you. Ẹ máa wo ohun tí yín ṣe wá rí ti yín ká yẹn. Ìyẹn ń ṣe problem. Ṣe rìndìnrìndì tẹ́ ló ń ṣe yẹn? By the time tó bá wá sọ́dọ̀ mi, tí bá kọ́ ní gbogbo nǹkan tó yẹ kó mọ̀, tí mo mú dé gbogbo ibi tó yẹ kó dé, ó máa pana sharp, kódà kó máa sharp jù yín lọ, àǹtí. Ẹ wò.
Ẹ lọ bá tiẹ̀, lọ bá tiẹ̀, lọ bá tiẹ̀.
Kò sí wàhálà.
Lọ bá tiẹ̀. O ṣé gan ni, mo dúpẹ́.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé ìwọ gba nọ́mbà mi lọ́wọ́ àǹtí, tó bá yá kó pè mí, ẹ màá sọjọ́ tó máa bá mi sọ́dọ̀ àti màá lè fa àwọn ọkọ wọn.
Gbogbo nǹkan tó bá wù ẹ́ ní kò fi ṣe. Gbogbo ara tó bá wù ẹ́ ní kò fi dá.
Ó yẹ kẹ́ trust mi.
Mo fẹ́ kóun náà máa ta sánsán.
Ṣe bẹ́ẹ̀ yìí lẹ train wa, ṣe bẹ́ẹ̀ yìí náà là ń tọ̀.
Àbí?
Wo baby girl, má jẹ́ kí n tán ẹ. Education is the key to unlock doors that leads to wealth. Sórí, téèyàn ò bá ní standard education nílé ayé yìí, ó máa ń limit èèyàn to a certain extent.
Yes, sister mi, òótọ́ ni Fọlákẹ́ sọ fún ẹ̀yàn. Sórí, tí èèyàn bá ní sound education, ó máa ń boost confidence èèyàn ni. Ibikíbi tó bá lọ, wàá wà bold láti express ara ẹ̀. Ṣó ti yẹ? So wàá kù fún ẹ báyìí láti lu ọpọlọ ẹ kó mọ nǹkan tó ń ṣe.
Sórí, ọ̀rọ̀ ló gbọ́ yẹn o. Education plus beauty equals to wealth.
Yes.
Eh? Ṣó wá rí, there are two forms of education. Formal and informal education.
Yeah.
Ṣó formal education yẹn ni tí èèyàn bá lọ sí school, tí èèyàn bá lọ kàwé. Informal yẹn is like tó bá educate ara ẹ fún rẹ, méjèèjì làwọn máa kọ́ ẹ.
Yeah. Ṣó tiẹ̀ wá rí, ní levels tó ń lọ yìí, o máa need méjèèjì gan. Ṣó ti gbọ́? Ṣó ti rí, ó wá kù sí ẹ lọ́wọ́ láti ṣe kíni, láti tú ọ̀rọ̀ ara ẹ pa. Ṣó ti gbọ́?
Think about it.
Kí ló máa wá jẹ báyìí?
What's that name again?
Ọláyínká Àjàyí ni sir.
Olayinka Ajayi. I think I have it here. All right. There you are. Congratulations. Notification letter, lele. Be expecting admission letter anytime from now. One post this.
Oh my God, very good. Mr. Jackson, ẹ ṣé gan-an. In fact, ẹ disappoint mi rí. Ẹ máa worry. Màá ṣe bí mo ṣe máa ń ṣe yẹn, ṣé yẹ kó yé yín náà. Ó yé yín náà. Ẹ gbà.
Yeah, I expect you.
For a job well done.
You are always welcome.
Thank you so very much. Màmá rí yín ṣe gbọ́. Baby girl, já lọ. Kí ló ṣe? Yes, so pop something.
Ẹgbójú yín o, ẹgbójú yín o máa.
Yes, so. Oh God. Thank you, darling.
Thank you.
Yes.
And this for me. Yeah.
Oh. All right, everybody. Cheers. Cheers. Baby girl, ìwọ náà ti di ọmọ university nìyẹn. In fact, I'm so, so happy for you.
Thank you.
Same here, sis. Tó wá rí, wà wá package ara ẹ̀ dáadáa. Ṣó ti gbọ́? Because ibi tó ń lọ yẹn, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ experience new life ni. Ṣó ti gbọ́?
Yes, so that's true. One last thing to my need. You have to travel abroad because you might need more exposure.
Yes, that's true. Tọ́ nìyẹn.
Traveling kẹ̀? Báwo mo ṣe fẹ́ ṣe yẹn?
Oh God, my funny girl.
Oh, mo mean pé mi ì ní visa, mi ì dẹ̀ tí ì gba passport.
Baby girl, when we get to the bridge, we'll cross it.
Yes.
For now, let's jubilate.
Yes, o.
Let's celebrate.
Jẹ́ ká toast lẹ́ẹ̀kan sí. Cheers, cheers.
Cheers.
Jẹ́ kí wọ́n wọlé sẹ́. Yeah. Thank you.
Hello, sweetie.
How are you?
I'm fine.
Yeah. I trust you.
Mo ti miss yín gan.
And me too. Honestly. Ó pẹ́ now.
Ẹ má bínú sí mi. Ẹ mo sáré lọ pick àbúrò mi nítorí ó níbi tá à ń lọ tá a bá ti kúrò níbí.
I see.
I'm so sorry, darling.
No problem.
I'm Ẹ̀mí ọmọ òkè, mo ní láti sáré ease ara mi.
Are you alright? Okay.
Jókòó Yínká, mò ń bọ̀. Mo ẹ sáré ease ara mi.
Okay.
I'm coming. Mo ń bọ̀. Yínká.
Ẹ má.
My God. Listen.
Sir.
Kí lorúkọ ẹ náà?
Ọláyínká ni sir.
Ọláyínká.
Wọ́n dẹ̀ tún máa ń pè mí ní Fúnmiláyọ̀.
I guess right. Ṣé ní gbogbo ọmọbìnrin tó bá ti pretty báyìí, tó bá jẹ́ Yínká, á jẹ́ Fúnmiláyọ̀, bó jẹ́ Fúnmiláyọ̀, á jẹ́ Tóyìn. Sórí bẹ́ẹ̀ ṣe ń wọlé bọ̀ yẹn, ìwọ ni mò ń wo, mi concentrate pẹ̀lú ẹni tẹ́jọ́ wá. Yes, I like you.
Thank you, sir.
Mo like ẹ. Sórí nǹkan tí mò ń wò yìí, mo fẹ́ jẹ́ ẹ́. Ah, o ò lè lọ bẹ́ẹ̀.
Mi lè ṣe bẹ́ẹ̀ fún sister mi, sir.
Ha, sister ẹ, kí ló fẹ́ ṣe? Ah, bóyá ó máa jóye ojú mi tó lé, ojú mi tó oko, ó máa mọ́tò káàkiri. Forget about that. Màá gbé kúrò ní continent yìí, East Africa, we take you out. America, any European country, tí ò bá tẹ́ lọ́rùn, Asia wà ń bẹ̀. Anywhere. Oh, understand. This is my card.
Thank you, sir.
Call me at any time. It's a deal. Mo fẹ́ jẹ́, mo fẹ́ tọ́wò, mo fẹ́ mọ adùn tó wà ń bẹ̀. O understand now? Eh? Yínká.
Sir.
Fúnmiláyọ̀.
Sir.
Give it to me. Come on.
Oh, sister mi lè lọ bọ́tà.
Okay, kò sí wàhálà. Kò pẹ́ jù, màá ní sùúrù. Ṣé ti gbọ́? Iyọ̀ ni o.
Yes. Káàdì lásán ò fún mi. Wọ́n fún ẹ ní káàdì. Yeah, that's right. Ṣorí káàdì tó wà lọ́wọ́ mi, òun ló máa gbé ẹ wọ everywhere and anywhere tó bá fẹ́ wọ̀.
Èmi ò lè ṣe o.
Gbàgbàgbà fi gbogbo yẹn kó járe ẹ jàre, má worry, mo bí máa put pressure, ò ní problem. Ah, next level ló ń lọ. Járe ojú tó bẹ̀rẹ̀ tó
Ẹ̀yin tó láyé ìbà o, mẹ́rin mẹ́rin là ń lùlù ìwó, èjì ní tọ́ba òrìṣà, ẹ̀ǹdínlógún là ń lùlù àgbá. Bí wọ́n bá jó nílé wọn, àmì àjólóko wọn, aṣẹ̀yìn gélémọ gélémọ láàrè. Adífáfọlógé ìṣá o tí ó korò lẹ́jẹ̀, ẹ̀jẹ̀ yín àṣà ìkorò lẹ́nu oṣó, ẹ̀jẹ̀ yín àṣà ìkorò lẹ́nu àjẹ́.
Àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin tó nílẹ̀.
Sàmì bí àṣẹ ni, kò sí nǹkan tó já mi bí.
Nítorí wípé lẹ́nìí ẹ̀yin ti jẹgba ewé jogbo. Ah, mo mà dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ọlọ́ta ń lé adó, ẹ̀rìn mi lóde ọ̀wọ̀, pákúẹ́ lóde àsán, panumọ́ àlùfọ̀n níyànjẹ, ògún ló ń léré, Ọ̀rúnmìlà ló tù fẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ah, Fọlákẹ́, má jẹ́ kí n tàn ẹ́. Sórí nǹkan tí mò ń wò lára ọmọbìnrin yìí, nǹkan tó dára púpọ̀ ni. Bó ṣe ń wo yìí, súrà tó wà lára ẹ̀ ó ti dára púpọ̀ jù. Àmọ́ èmi á ṣe àwọn iṣẹ́ kan, iṣẹ́ ìyanu. Mo ní màá ṣe àwọn ẹbọ kàǹkà èyí tó máa ka igun láyà, ayé ọmọbìnrin máa rójú. Gbogbo ohun tó bá wà ń gbèsè ayé ẹ̀ pátá ló máa rí. Ó wá wo gbogbo ara ẹ̀ tó ń wo yìí, bọ́dì ẹ̀ tó ń wo yìí, màá wá sín gbẹ́rẹ́ méje méje sí gbogbo oríkèéríkèé ara ẹ̀ pátá. Ṣùgbọ́n ọba gbẹ́rẹ́ kan wá wà. Sórí ọba gbẹ́rẹ́ tí mò ń sọ yìí, ojú ara ẹ̀ báyìí, òun gangan ni máa já sí, torí ìyẹn gangan ni iṣẹ́ ńlá.
Kadesh, ojú ara ẹ bọ̀, àtìgbà tí mo ti ń wá bí tẹ́ ti ń ṣiṣẹ́ fún mi, ẹ̀ ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ fún mi pé Ẹ fẹ́ sí anything sí ojú ara mi, so ó ṣe wá jẹ́ pé irúṣẹ́ ẹ̀ lè fẹ́ ṣe fún Yínká.
Fọlákẹ́, nǹkan tó bá jọ òun, òun ni ká fi wé òun. Tàná ò jọ tèmi, tèmi ò ní jọ tọ̀la, tọ̀la tí wọ́n wá ń wò yẹn kò tún ní jọ tọ̀túnla. Nǹkan tí àyànmọ́ tiẹ̀ tí ẹlẹ́dàá ẹ̀rọ mọ̀, òun ni mo fẹ́ ṣe fún yẹn. Jẹ́ kí n ṣe fún un. Sórí ojú ara tí mò ń sọ yẹn, ibẹ̀ gangan, ibẹ̀ níṣẹ́ wà. Ibi tí irinṣẹ́ wà nìyẹn. Kàn jẹ́ kẹ́mi já sí, tí bá ti já sí, wò ó, fọkànbalẹ̀.
As long as tí gbogbo nǹkan tí n bá ń fẹ́ bá ti máa tó mi lọ́wọ́, tí gbogbo àwọn tí n bá ń fẹ́ bá ti máa sanwó gidi fún mi, gbogbo nǹkan tẹ́ bá ní kí n ṣe ni màá ṣe.
Sórí gbogbo iṣẹ́ tó gbé wá bí pátápátá, bèè lọ́wọ́ Fọlákẹ́, kò sí èyí tí mi ò lè ṣe fún ẹ ń bẹ̀. Sórí ní tí mo rí òun ni mò ń sọ lọ́wọ́ yìí. Ìwọ kàn jẹ́ kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Wò ó, wá gbà, bá mi fi fóònù nọ́mbà ẹ síbi. Ẹ màá lè máa pè é bó bá ṣe ń lọ. Gbogbo nǹkan táwọn ọ̀rúnmọlẹ̀ bá ti ń sọ, èmi á máa pè é, máa sọ fún ẹ. Ó pé àbí? Kí lorúkọ?
Ọláyínká.
Yínká.
Ọláyínká. Ẹ mo ti save ẹ. Ẹ wò, ẹ lè máa lọ.
All right.
Ẹ ṣé sà.
Ẹ ṣé gan Kadesh, màá tún máa rí yín.
Ẹ ṣé sà.
All right, ẹ kílé.
Wọ́n á gbọ́. Thank you.
Gbogbo nǹkan tí bàbá yẹn bá ẹ sọ, kárí ló ń sọ o. Ṣó fẹ́ gbọ́ mi? Láti ìgbà tí mo ti ń rìn, tí mo ti ń ṣiṣẹ́ yìí, nǹkan tó bá ti jọ mọ́ ojú ara mi ò bá yàn ṣe o. I don't do it. Wo abẹ́ta kó má padà wá sí ìbà ìmọ̀ o. Tó bá dẹ̀ pè é lórí fóònù, make sure you don't pick his call. Ṣùgbọ́n torí mo suspect máa yẹn.
Ẹ bá ti ṣẹ́jú sí wọn bẹ̀ yẹn, mi ì bá ti má fún nọ́mbà yẹn.
Mo tún yẹ pé mo ṣẹ́jú sí ẹ, gbogbo ara ni mo fi mẹ́rin sówó tètè já náà. Anyway, ó bá nǹkan ìbàjẹ́. Don't come back here. Ṣùgbọ́n àwọn ìlọ́pọ̀ mi máa wọ̀rẹ́ jáde.
Máa jayé òní o, mi ò mẹ̀yìn ọ̀la o.
Daddy, daddy.
How are you?
Fine, sir. Níbo lẹ wá ń lọ báyìí?
Ah, mo ń jáde ni.
Ẹ̀ ń jáde?
Yeah.
Ẹ wàá mú mọ́mì dání.
Ah, yes, ṣòde tí mò ń lọ yìí kì í ṣe òde oní mọ́mì àti dádì, right?
Daddy, bọ̀ ojú yín dàn. Èní yóò dẹ̀ ń ṣe ọjọ́ iṣẹ́ náà. Kò bẹ́ ṣe ṣe gẹ́gẹ́ yìí ni mò ń wò pé ibi tẹ́ ń lọ yẹn.
Ẹ ó yẹ á rí bẹ́ẹ̀. Sórí mo dàgbàlagbà, mi ò ṣoge mọ́, owó ni ò sí lọ́wọ́ onítọ̀hún, right? Owó wà, mo láti ja iye orí mi. Apart from that, sórí àwọn kan wà ń tàn bẹ́ẹ̀ yẹn o. Àwọn ló ń tọ́jú mi, tójú mi fi ń dán báyìí. Àwọn àfàdúrà ràn lọ́wọ́, wọ́n máa tọ́jú mi dáadáa. Kò ní rẹ̀ wọ́n o, kò yẹ.
Ẹ mí ni wọ́n ń tọ́jú yín, mọ́mì wà ń kọ́.
Wàá gbélé gbọ́. Mi ò fẹ́ yọ ọ̀la o.
Yes. Credit. 10,000 naira. Ta ló send ẹ̀? Jẹ́ n call number. Hello.
Hello, Ọláyínká.
Hello, ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀?
Kadesh ló ń sọ̀rọ̀.
Mr. Kadesh.
Báwo ni? Kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Kí ló dé tí mò ń pe fóònù ẹ tó pick call mi?
Mo máa ń busy ni.
Ó lóòótọ́ máa wá wò mí, ò wá yọjú sí mi rárá.
Mo máa ń busy gan-an ni, mi kì í ráyè rárá.
Ẹ ṣé orí káàdì tí mo send sí ẹ?
Ẹ bá ti má ṣe ìyọnu.
Jẹ́ kí n ṣe ìyọnu. Ok, ìgbà wo la máa ríra?
Oh, mi lè promise yín pé gbà báyìí la máa ríra o.
Ok, mo mọ̀ wípé tásìkò bá tó, wàá wá yọjú sí mi. Ó dàbọ̀.
Okay, ẹ take care, màá get back sí yín. Mr. Kadesh, Ládùúrò bí mo ṣe sá fún màá nìyí tó. Ẹ́ ó tún wá ń send credit sí mi. Mi ò fẹ́ wàhálà o. Àbẹ̀wò ni àwọn send credit ẹ̀ padà sí. Chief, chief.
Okay. Ah, mo enjoy trip yẹn, mo gbádùn ẹ̀, honestly. Bí ẹgbẹ́ ká tún lọ sí another trip ni. Yes. Àbófin bẹ́ẹ̀.
Ọwọ́ yín náà mo wà.
That's good. Níbo ló máa like?
Dubai or bad?
Ah, ìwọ náà ó bọ́ fàájì o. Ah, you are too sweet, honestly. No problem, no problem. Ah, are you okay? Ah, kí ló dé? Kí ló dé? Kí ló dé? Yínká.
Kí ni mo ń ṣe ń bí báyìí?
Yínká.
Ta ni yín?
Èmi mà ní.
Ẹ̀yin ta ni?
My dear.
Ẹ bá tún súnmọ́ mi. Màá la bàtà mọ́ yín lórí orí yín á dàlú. Abẹ́ ìgbádùn ni. Mo gbé, mo gbé, mo gbé. Kí ni mo wá débi báyìí? Kí ni mo wá dọ́dọ̀ àrúgbó?
Fúnmiláyọ̀. Fúnmiláyọ̀, wá wá.
Daddy, ẹ ra sà, adúpẹ́ fọ́lọ̀, ẹ pẹ̀lẹ́. Daddy, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín.
Kí ni?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè, ṣé mo ṣẹ̀ yín ni?
Kí ló rí?
Ẹ ṣé sà. Ṣé rí láti bí ìjọ mẹ́ta mo ti ń fura. Àwọn changes ti wà gan-an nínú ilé láwọn nǹkan tí ò dẹ̀ kí n ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. At times ẹ máa lọ sóde, tẹ bá lọ service, tẹ bá dé, ibi tẹ máa jókòó rèé. Ẹ tiẹ̀ kí n bọ́dà rárá pé kẹ́ tiẹ̀ wá wò mí ní bedroom. At times tí n bá ṣoúnjẹ sílẹ̀ fún yín gan, ẹ tiẹ̀ ní ṣìwò débi tẹ máa jẹ́. At times ẹ máa jókòó síbí báyẹn, máa make àwọn calls lóríṣiríṣiríṣi. Ẹ lè make calls fún 5 hours. At times tí fóònù yín bá ring, tí bá ní kí n mú wá fún yín, ẹ jagbà lọ́wọ́ mi. Gbogbo àwọn ìwà báyìí ó mú fura wá, my dear. Àwọn nǹkan tẹ̀dẹ̀ kí n ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ lélẹ̀. So àwọn eléyìí ló jẹ́ nǹkan tó ń bà mí nínú jẹ́.
Okay, my dear. In the first instance, má bínú.
Okay.
Nítorí gbogbo àwọn tó lọ ṣàkíyèsí yẹn bẹ́ẹ̀ náà lórí. Mo dẹ̀ fi ń dẹ́ lójú láti sìn lọ. Àyípadà sí dáadáa máa wà.
Ah, thank you, dear.
Ṣètùbọ̀.
Thank you.
Jọ̀ọ́ má bínú.
Ẹ ṣé sà.
Okay.
Ẹ ṣé.
Right. Booking ńkọ́?
Ó jáde.
Ó jáde. Ah, okay. Tó bá dé ní kó rí mi.
Okay.
Mo ní àwọn ọ̀rọ̀ kan fẹ́ bọ̀ náà sọ.
Tó bá ti dé màá pè fún yín. Kí ni kí n ṣe fún yín kẹ́ jẹ?
Ah, anything tó bá ti gbé fún mi náà ni.
Okay.
Anything tó bá ti fún mi.
Thank you, dear.
Sí wàhálà.
Okay.
O ṣé.
Yeah.
Irú àlá burúkú wo leléyìí?
Yínká, ìgbà wo gan-an leléyìí tí yìí bẹ̀rẹ̀?
Ó ti ń lọ bí 3 weeks báyìí. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ bíi pé kí n máa rí wọn pọ́n bá mi lájọṣepọ̀ lójú àlá.
Ẹ́, wọ́n bẹ̀rẹ̀ lájọṣepọ̀ lójú àlá?
Ha.
Ah, ọ̀rọ̀ yìí serious.
Ìyẹn tiẹ̀ kéré. For the past 3 weeks ìyẹn ni mo ti ní continuous flow báyìí.
Ẹ́.
Dọ́nà, continuous flow bíi ti báwo? Mi understand.
Ah, mo mean pé non-stop bleeding.
Hey!
Oh my God!
Eh?
Ah!
Hey! Yinka, what you're telling us is that you have been bleeding continuously for the past 3 weeks, non-stop. Gbọ́nà, ṣé òun ṣe menses ni?
Àbí?
Nǹkan tí mo kọ́kọ́ rò nìyẹn o. Mo dẹ̀ ti lọ sí hospital, mo complain fún doctor. Wọ́n fún mi láwọn oògùn, wọ́n ló máa stop. Àfi bí ó ṣe stop o.
Ah.
Ṣe fẹ́ gbọ́? Ṣe rí bí mo ṣe jókòó yìí? Pampers wà ń dì mí, torí ẹ̀ mo ṣe fẹ́ gbẹ́ ẹ̀dí kan jókòó.
Pampers? Àgbàlagbà rẹ wọ pampers? Hey!
Ah, wàhálà ti wà.
Mo gbé, mo dáràn. Hey God! Ọ̀rọ̀ yìí kọjá bá ṣe rò ó.
Ah.
This is serious. Ah!
Kí la máa ṣe báyìí? Kí ni solution?
Tóyìn, nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ náà nìyẹn. Kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí? Aṣáde lè máa wò báyìí. Kí la máa ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? This is a very serious case o. Yínká, ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Just give us 24 hours. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá ayé wa, àdéwà solution sí. Má worry, ṣùgbọ́n.
Àwa solution, eh? Pẹ̀lẹ́. Ah, hey, period. 3 weeks. Ń lo pampers.
Ẹ ṣàánú mi o.
Dúró náà. Ṣé o ṣáà ti sọ fún mọ́mì nípa ẹ̀ ṣá?
Ah ah, sọ fún mọ́mì bíi ti báwo? O ní ìdá ti sọ fún mọ́mì. Àwa gan ti tó láti bá wa solution sí. Ọkọ mi, má worry, fọkọ ẹ̀ balẹ̀, gbogbo àníyànjú. Ẹ pẹ̀lẹ́. Ṣùgbọ́n
Ẹ ṣé, ẹ ṣé o.
ó ti ẹ̀wọ̀n lára ẹ̀ kó tó ti rò pé òun kó lóye kan tún ti ṣì.
Pampers. Ah, sorry.
Hey.
Ọláyínká, kí ni problem ẹ?
Miss ní mood láti sọ̀rọ̀ sí i.
Láti bí ìjẹta mo ti notice, o kì í sùn, o kò wọ́n máa ronú ṣáá ni.
Mojí, please, I just want to be alone.
Ọláyínká, ṣé o dẹ̀ rò pé tó bá ṣe ẹ̀, you'll be relieved?
Ojí, mi sí ní mood.
Well, anytime tó bá fi pé o fẹ́ bá mi sọ̀rọ̀, mo wà available. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ọlọ́run á kúkú fún ẹ lálàáfíà. Wàá gbádùn lágbára Ọlọ́run. Pẹ̀lẹ́. Ó ti wá sú mi o, Fọlákẹ́ ò gbé kọ́ọ̀lẹ̀ o. Kò gbé kọ́ọ̀lẹ̀, ó sú mi o. Pẹ̀lẹ́.
Ah, ọ̀rẹ́.
Alpha.
Yeah, what's up, sure. Ọ̀rẹ́, ṣó tí ń lọ ni?
Mo ní kí n sáré débẹ̀ yẹn ni jàre.
Tóyìn, ìwà àti bàtà èyí tó bá ṣẹlẹ̀ tó ṣubú má pè mí o.
Mi ì lè ṣubú. Fọlákẹ́, Mojí mà ló pè mí sí i. Ó ti fẹ́ẹ̀ tó ẹ̀mẹrin tó ti pè mí báyìí. Mi ì gbé kọ́ọ̀lẹ̀ o, torí mi ò mọ nǹkan tí mo máa sọ.
Mo jí ọ̀rẹ́ Yínká. Ẹ wo, ti pè mí náà sórí three missed calls, ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti pè mí tí mi ò gbé kọ́ọ̀lẹ̀.
Fọlákẹ́, ṣé bá ṣe máa wá fi ọ̀rọ̀ Yínká sílẹ̀ lọ rẹ̀ tá à ní ṣe nǹkan kan sí?
Tóyìn, ìwọ ló tún béèrè pé kí la máa ṣe sọ̀rọ̀ ẹ̀. Gbọ́nà, ṣé o ò sí bẹ̀bà tí bàbá ń wọ̀nù wa? Tí bàbá ń sọ fún wa pé a gbọ́dọ̀ dá sọ̀rọ̀ yẹn, pé anybody tó bá dá sí i, ó fẹ́ fẹ̀mí ẹ̀ dè ni. Ṣé ò sí bẹ́ẹ̀ ni? O ṣé wọ́n fẹ́ gbé ẹrù ẹlẹ́rù sórí kó fa tiẹ̀ sọ́wọ́ ni? Ẹ́ èmi tèmi o, wọ́n ti ní àbọ̀rọ̀ lọ́sọ̀ fọmọlúwàbí, tó bá dénú ẹ̀ á dòdìdí, ó ti dénú mi, ó ti dòdìdí, èmi ò dá sí o, it's not my business, jọ̀ọ́ torí Ọlọ́run.
Ṣé wàá rò wípé that is the best option fún wa láti kakọ̀ tí ẹ dúró kakọ̀ máa wò ṣá?
Kí ló dé ìwọ ọmọbìnrin tó látẹnumọ́ náà? Ah, wo jọ nítorí Ọlọ́run o, bí mo ṣe wà, ayé kan ni mo ní, mi ò ní photocopy, mi ò ní duplicate bí kankan, mi ì dẹ̀ fẹ́ kẹ́ni tí ń ṣe life mi. So ìwọ tó bá dẹ̀ mọ̀ pé wọ́n níbi tó fi ayé mi sí, you can go ahead kó lọ dá sí nǹkan tí ò yẹ kó dá sí. As for me o, wọ́n ti wọ́n mi, mo dẹ̀ ti keep off.
Ah, ok, mo ti gbọ́. Èmi náà.
Kí mo fẹ́ ṣe o? Kí mo fẹ́ ṣe? Kí mo fẹ́ ṣe? Kí mo fẹ́ ṣe? Mi ò lè ti láti bí 1 hour yìí. Ah, 5 hours náà sì wọlé. Ó tó ní kí bàbá máa gbọ́ bọ́ náà ló máa parí ẹ̀ o. Táyọ̀ bá dé yá máa sort it out. Bá dé yá, ẹ máa parí, ẹ máa yanjú ẹ̀. Wọ́n ní láti bàbá yìí ni ẹ̀ o.
Kí ló dé? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Láti 5 days ago ni.
Àyọ̀ká ni. Láti kí ni?
5 days ago, àwọn nǹkan tá a máa lè handle ni.
Láti 5 days ago.
Bẹ́ẹ̀ni ma.
5 days lọ́mọ ti wà báyìí.
Bẹ́ẹ̀ni ma.
Mojí, kí ló dé tó pè mí?
Mo rí máa lè handle ẹni ma.
Ọláyínká. Ah! Kí wàá lọ ṣe gangan?
Doctor.
Ó lè sọ tó ń ṣe ni, ṣé kò láìsàn tó ń ṣe ká tó gbọ́ wá sí hospital?
Doctor,
Ṣé ó dìgbà tí dókítà, ṣé ní dókítà ló wà ṣe dókítà kò ní nǹkan tó ń ṣe ká tó gbé débi?
Ẹ máa sọ fún yín ma.
Ah! Àwọn ọmọ ìjìpá mi dáràn mọ́ dáràn mọ́ gbò. Àyọ̀ká. Àyọ̀ká. Mọ́mì mi. Ẹ mo kú. Báwo lẹ ṣe ṣe? Kí lẹ ṣe rí? Ẹ ṣe kò ní kọ́ ẹ ṣe bí lọ́jọ́ báwo lẹ ṣe rí? Ó dẹ̀ sọ fún mi ṣé kò ní kọ́ tó ṣẹlẹ̀? Ó tó ní pé ẹ wá pè mí.
Ọmọ máa lè handle ẹni ma.
Ẹ bá lè ádùn kí ni? Ẹ bá lè ádùn kí ni? Ìkọ́ ṣẹlẹ̀ láti jọ yìí. Ẹ pè mí rárá kẹ́ sọ fún mi. Ó bá mi sọ pé ẹ rò pé máa lè ádùn ẹ̀ ní. Ọlọ́jọ́ kí n kọ́kọ́ ṣọmọdé yìí. Àyọ̀ká.
Àyọ̀ká, kí wàá lè fún un?
Doctor máa explain ma.
Doctor máa explain.
Bẹ́ẹ̀ni ma.
Àyọ̀ká, ikú ti dé, ikú wà. Ẹ̀yìn ìjọba ẹ̀ kúkú jọ kú tí kú. Ah, doctor.
Ẹ káàsán.
Ẹ doctor.
Ṣé kò sí?
Ẹ ṣé ẹ̀yin ni doctor tẹ wà in care of Ọláyínká?
Ṣé Yínká? Patient mi ni. Ṣé kò sí?
She's my daughter. Ìgbà tí mo débẹ̀ ń sìn, mo ń béèrè lọ́wọ́ kejì ẹ̀ pé kí ló ń ṣe, wọ́n ní àfi tí n bá rí doctor, pé ẹ̀yin lẹ máa sọ fún mi.
Okay, kò sí problem. Ṣé a ti diagnose ẹ fún flow of blood.
Blood?
Madam, ẹ take it easy. Ṣé right now a ti place ẹ on fluid. Àwọn result àyẹ̀wò tá a ṣe fún là ń dúró dè. Tó bá ti jáde, a máa place ẹ on blood.
Yeah.
Wọ́n bá lọ ní anemia. Yeah.
Hey!
Ẹ ní sùúrù.
Yeah!
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Doctor.
Ọdọ ẹ náà mo lọ sí, kò sí problem.
Mélòó ni mo bí, doctor?
Kò sí problem. Tí result bá ti jáde, kò sí problem.
Doctor, problem wà. Nígbà tó ti ní shortage of blood, tẹni kó má bàa ní anemia. Ọmọ mi ti ní problem nìyẹn. Báwo ni mo ṣe bá ṣe báyìí sí?
Ẹ farabalẹ̀ wọn.
Anemia.
Ẹ ní sùúrù.
Hey! Yé! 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 Ikú ti dé o. Hey! Ah! Tó tèmi fún Ọlọ́run mi mọ́. Tó ní mo fẹ́ rojọ́ tèmi fún ọ. Hey! Hello? Hello, bàbá. Ẹ wo, wàhálà wà o.
Hello? Yeah. Gbénga ló ń sọ̀rọ̀. Mi gbọ́. Mọ́mì. Ẹ́? Mọ́mì. Mọ́mì ṣe kí ni? Ìgbà wo? Ẹ́? Oh my God. Màá pè yín padà.
Mojí, báwo ni ṣe wà?
Mo wà ókè, mo ṣe tán lọ́hùn.
Yínká ńkọ́?
Daddy ẹ̀ tí wá gbé o.
Ah ah, daddy ẹ̀ tí wá gbé. A ti lọ sí hospital tó wà. Wọ́n ní daddy ẹ̀ wá gbé lọ hospital kan gbé wálé láṣẹ ní ká wá sílé wá wò.
Daddy ẹ̀ tí wá gbé.
O ò dẹ̀ láì dí ibi tó gbé lọ rárá.
Ah, mi ò láì dá ibi tó ń gbé lọ àtọ̀.
Ó ga ọ̀, báwo wá tiẹ̀ lára ẹ̀? Anyway, tó bá tiẹ̀ rí ẹ sọ pé àbèrè ẹ̀ ṣùgbọ́n.
Ẹ ṣé.
Ṣé wọn náà ń jáde ni? Ẹ ń gbá òkú máa lọ. Àgbẹ̀ ẹ̀dọ́ náà báyìí.
How are you? Fine.
2014. Mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé o. Kí ni mo ṣe ń bí? Kí ni mo ṣe ń bí báyìí? Mo jí, mo jí, mo jí, mo jí. Sister Fọlákẹ́, Sister Fọlákẹ́. Two, two, two.
Hello.
Hello, hello, Mojí.
Oh, sorry, Mojí kọ́ ló sọ̀rọ̀, wrong number.
Ah, hello, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má cut o.
Eh?
I'm in a serious problem, sir. Ẹ jọ̀ọ́ sir, mo dẹ̀ need help. Ẹ jọ̀ọ́, ẹ má cut o. Ẹ jọ̀ọ́, mi mọ ibi tí mo wà báyìí. Mi mọ ibi tí mo wà báyìí and this is the only number tí mo lè rántí. Ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ kẹ́ ṣe favour kan fún mi.
Help.
Anytime tí n bá pè yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbé. Ẹ má pè mí o, èmi ni màá máa pè yín. Ẹ jọ̀ọ́ sir, ẹ ṣé sir, ẹ ṣé sir, màá pè yín later. Ẹ ṣé sir. Ọmọ.
Ẹ wo, tọ́rọ̀ yẹn ṣe jẹ́ mo ṣe sọ fún yín yẹn o. Because mi ò gbárùkọ̀ báyẹn rí láyé mi. Tẹ́ bá rí tó ṣe ń sọ̀rọ̀ lórí phone, she was sounding so desperate and frightened on the phone. Bí pé bóyá wà nínú wàhálà kan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tí ẹ bá lè ṣe láti fi lè bá mi help ẹ, ẹ jọ̀ọ́.
Kúnlé, sórí gbogbo explanation yẹn pátápátá ni mo ti gbọ́. But from the look of things, ṣé o think it's pé it's like a deliberate call?
Ah, mi ò rò bẹ́ẹ̀ o, mi ò rò bẹ́ẹ̀ o, because òun ló pè mí náà. Ó dẹ̀ tún sọ fún mi pé kémi má pè òun padà, pé òun lòún lè pè mí because ibi tó ń wà, dòmí mọ̀ ibi tó wà.
Ah. Ok, jẹ́ ká assume pé òótọ́ ọ̀rọ̀ ni gbogbo nǹkan tó ṣàlàyé pé ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. There are some steps we need to take. Number one, tí ọ̀rọ̀ yìí bá máa involve anything that has to do with money, I don't want you to commit yourself at all. Ṣùgbọ́n that's one. Two, there are some things to our informations kan wà very very vital tó máa ní láti gbà fún wa. One, ibi tó wà. Two, ẹni tó wà pẹ̀lú ẹ̀. Then òun àtàwọn wo lọ́jọ́ wà níbẹ̀ yẹn gangan, kí náà ṣe, báwo náà ṣe rí, báwo níbẹ̀ yẹn gangan ṣe rí, àti wípé irú iṣẹ́ wo ni ẹni tó wà yẹn ń ṣe. You see, once you are able to gather all this information, ó máa help àwa láti lè prepare ara wa so ká lè mọ nǹkan tá a fẹ́ lọ face níbẹ̀ yẹn. Á dẹ̀ tún sọjọ́ tó feel pé a lè bá ẹni yẹn lé àtòun fún ara ẹ̀ lé. With all this information, don't worry, we will be able to coordinate ourselves and we'll swing into action.
Ok, ẹ mọ̀ pé mi ò lè pè. So tó bá ti pè mí, gbogbo nǹkan tẹ́ béèrè yìí, èmi á béèrè lọ́wọ́ ẹ̀.
It's just one of the many cases. Don't worry, we'll try our best.
Ẹ ṣé gan.
No problem. Kò sí problem. Kò sí problem.
Ẹ bá mi try possible best yín.
Fọkàn balẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́, ojú ló ń rojú ṣàánú.
Ọlọ́run ṣe o. Ó ṣe Ọlọ́run, ó tún mẹ́sẹ̀ mi padà sínú ilé yìí láyọ̀ àtàlàáfíà. So èmi náà lè fẹsẹ̀ rìn padà báyìí. Òótọ́ ni pé kò sí ohun tọ́lọ́run lè ṣe.
Ẹ̀yin tí mo lérò pé ẹ ṣe máa máa rest nínú ilé.
Gbẹ̀ngà, rest kẹ̀. Ayọ̀ ohun ìdùnnú ló gba ọkàn mi, òun ni ò jẹ́ kí oorun ó wá bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni daddy, a dúpẹ́.
Mo ti jí tipẹ́. Gbẹ̀ngà, gbogbo ohun tó ṣe fún mi pátápátá, ọmọ á san ẹ̀san ẹ̀ fún ẹ ní ìlọ́po ìlọ́po ìlọ́po.
Àmín, àmín, àmín.
Ìwọ náà jèrè ọmọ.
Àmín o.
Bó ṣe máa rí náà nìyẹn. Nítorí wípé ẹni tó bá ti tọ́jú òbí ẹ̀, ó di dandan kọ́mọ tọ́jú òun náà. Òbí tó wá tọ́jú ọmọ, ọmọ tó wá kọ̀ tó ní òun ò ní ṣẹ̀tọ́, ègún ti wà lórí ẹ̀ nìyẹn. Nítorí pé ẹ̀tọ́ ọmọ náà ní pé tí àwọn òbí náà bá dàgbà, kóun náà ṣe ẹ̀tọ́ dáadáa. Ọmọ tó wá kọ̀ tí ó ṣe yẹn ti légùn. Àmọ́ ègún burúkú ti kúrò lórí ìwọ, ó di láéláé pọ́ngbá.
Nǹkan tó yẹ kí n ṣe ni mo ṣe.
Yínká àbúrò ẹ̀ ń kọ́?
Daddy, mi ò lè parọ́ fún yín o. Èmi ò gbúròó Yínká o. Nígbà tí Yínká ti kọ̀ tó ti choose path tó lóun fẹ́ follow yẹn, èmi náà ti rọra pátì sáyé ẹ̀. Kóníkálukú wà lórí ọwọ́ ẹ̀. Mi ò gbúròó Yínká rárá, daddy.
O ò gbúròó Yínká, o ò dẹ̀ wá.
Ah, mo pago ẹ̀ bí ẹ̀ẹ̀mejì mẹ́ta, ǹgbà tí bá pago àbúrò mi kó di kó máa báǹgì fóònù mọ́ mi létí, èmi náà dẹ̀ rọra fi ilẹ̀ sáyé.
No, o need láti make more effort. Àwọn tó mọyì nǹkan tí Ọlọ́run dá sílé ayé, bí adìẹ wọn lásán tó bá miss, tó bá sọnù, wọ́n máa wá ní gbogbo ọ̀nà. À ń bèlè tà sí ọmọ ènìyàn. O ò gbọ́ ọ̀rọ̀ àwọn àgbà, wọ́n ní ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́ kùn pàjẹ́. Ọmọ ẹni ò sì ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká tún filẹ̀kẹ̀ sí tọmọ ẹlòmíì. Bá mi gbìyànjú, gbogbo ibi tó bá mọ̀ pé a lè wá sí là ń láti wá àbúrò ẹ̀.
Bẹ́ẹ̀ni dà, bẹ́ẹ̀ni sir. Anything for you, sir. Màá ṣe fún yín.
Thank you so much.
Daddy, tẹ́ ẹ̀ bá máa ẹ̀ jẹ́ kí n gbé yín jáde, ó ti ṣe díẹ̀ tẹ́ ti dé náà, ó yẹ kẹ́ ẹ nojú síta díẹ̀.
Not really, mo kàn ń dúpẹ́ orí Ọlọ́run ni pé mo tún padà síbí.
Ẹ dúpẹ́ fọlọ́run. Báwo lẹ ṣe rí lè sí daddy?
A máa tó jáde.
Ṣìnà, oúnjẹ nìkan ló mọ̀, kó jẹun kó pobìnrin jọ nítorí Ọlọ́run. Láti ìgbà tó ti dé kò yìí, ṣé ó tí tó mọ̀nà náà? Gbẹnu sọ́hun o lójú ọ̀nà níjàre. Ẹ ó dà, gbọ́ mi, listen, ma listen, gbọ́ mi ní sùúrù, jẹ́ n ṣàlàyé fún ẹ. Sórí tó bá ti ń bọ̀, ẹ ìwọ wọ mọ́tò kòkó, ẹ kó wá bọ́lẹ̀ ní Ìjẹ̀dẹ̀. Sórí tó bá ti ń dé Ìjẹ̀dẹ̀, wàá ti rí àwọn bike man tí wọ́n tò. Ẹ ìwọ kàn sọ fún wọn wípé ẹ nọ́mbà 55 Ajánlé Kòkó ló ń bọ̀. Ah, ilé mi náà nìyẹn, kò sí ọlọ́kadà tí ó mọ̀ mí. Ó dà, sọ fún wọn pé ọ̀dọ̀ Kadesh ló ń bọ̀. Ẹyẹ méjì òun jàṣà. Irọ́ o, ọkùnrin mẹ́ta kẹ̀, ọkùnrin mẹ́sàn-án ni mí, mo dúró digbí. Ah, irọ́ o, ó ti gbàgbé ni bí n ṣiṣẹ́ ń jọ Sunday, ó mọ̀ náà. Ah, má gbé yẹn wá o. Ẹ ní mojú ògùn ló ń pa bìnírè lóòótọ́, but àwọn ìyá mi ò jẹ́ bẹ́ẹ̀ yẹn náà. Àsìkò làwọn náà mọ̀ pé àsìkò la máa ń bá wọn lò. Ok, torí títí ẹ máa bọ̀, ṣùgbọ́n tó bá ti ń bọ̀, má jẹ́ ń tàn ẹ́ o, gbé kúkú sí dání o.
Yeah. Ó dẹ̀ sure pé address tó fún wa yẹn confirm ni. Tá a bá débẹ̀ náà, a máa bá yín bẹ̀. Ok, kò sí wàhálà. Ìwọ fi gbogbo yẹn lẹ̀ fọlọ́run. Wò ó, sórí mo fẹ́ kó o fi ọkàn ẹ̀ balẹ̀. Àtijọ́ tó ti sọ̀rọ̀ yìí fún mi, àtìgbà yẹn lèmi gan ti ń ṣa gbogbo apá mi ipe kọ́lọ́run tiẹ̀ yọ ẹ́ kúrò nínú gbogbo wàhálà tó kóra ẹ sí. Ìwọ ṣàfọkàn ẹ̀ balẹ̀ kó máa gbàdúrà sọ́lọ́run. Èmi mọ̀ pé nǹkan tó dáa lọ́lọ́run máa ṣe. Má ronú, okay? Alright, go take care. Hello, officer. Ibo lẹ wá sìn?
Gbénga, báwo ni kú jókòó?
Fọlákẹ́.
Ṣé wà okay?
How you doing?
Ṣùjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ó ga ojú ẹ̀ scarce o. It's been a while. How are you?
I'm fine o.
Ọjọ́ kan pẹ̀lú.
How is work, everything? How is life generally?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, here and there náà ni o, kèyí ni ò jẹ́ arókè ọ̀hún.
Àkùkù dà lágbára Ọlọ́run.
Àmín o, àmín. Fọlákẹ́, Yínká àbúrò mi mo mà ní kí n wá béèrè lọ́wọ́ ẹ̀.
Yínká, àbúrò ẹ̀ ló ń béèrè lọ́wọ́ mi, Gbénga. Èmi gan ló yẹ kí n máa béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo lára Yínká, ṣó ti wà okay and how is she and all that. Ah ah, Yínká, tí mo ti fi ojú mi kan Yínká. Hey, it's been a very long time. In fact, to be precise, àti tó 2.5 years tí mo ti rí Yínká. Yeah, the last time tèmi àti Tóyìn wá lọ sí hospital gbàtà rẹ̀ ò yá. Nǹkan tó sọ fún wa lọ́sípítù ni wípé popsin ti wá gbé. So I'm so surprised kó tí wọ́n béèrè Yínká lọ́wọ́ mi.
Ní sùúrù, ní sùúrù. Wọ́n sọ fún ẹ pé popsi wa ló ní kó wá gbé Yínká lọ hospital.
Ẹ nà, nǹkan tó sọ fún wa lọ́sípítù nìyẹn gbàtà lọ wá lọ sí hospital.
Daddy mi tó dárúkọ yìí, wọ́n ti travel fún medical treatment láti nǹkan bíi 3 years ago, wọ́n ṣẹ̀ dín last week ni. Popsi mi tó ń sọ yìí náà ní kí n wá béèrè Yínká pàápàá lọ́wọ́ ẹ̀. Kò possible kó máa jáwọn náà tún ní kí n máa lọ gbé lọ hospital, wọ́n á tún ní kí n máa wá káàkiri.
As in, ọ̀rọ̀ tó ń sọ ò yé mi o. So for the past bíi 2.5 years tí mi ò ti gbúrò Yínká, nìwọ náà ti gbúrò ẹ̀.
Ẹ kò rí bẹ́ẹ̀. Ìgbà tó bá di pé tí n bá pago àbúrò mi kò ní gbé, ó máa máa ṣe bákan bákan, lèmi náà dẹ̀ ṣe rárá fi sáyé ẹ̀.
Àti pé o tún sọ pé popsi ló ní kó wá máa béèrè Yínká àbí kó máa wá Yínká káàkiri. Nígbà táwa dé hospital, wọ́n sọ fún wa pé popsi ló wá gbé Yínká. This whole thing seems very confusing. I'm confused right now. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Fọlákẹ́, jọ, this matter is getting complicated. Ta la tún lè béèrè Yínká ẹ lọ́wọ́ ẹ̀? Ṣé ní other place lọ́wọ́ àtàtún lè lọ ni?
Ah, I don't know. Mi ṣe mọ̀ nǹkan tí mo fẹ́ sọ because I'm so confused right now. Ah.
Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ń béèrè Mr. Kadesh. Oh, àwọn yẹn. Ẹ ṣé gan ni. Ẹ kú ìjókòó sáà.
Ẹ káàsán.
Detective Ọlálèmí ń jẹ́, and this is Sergeant Tunji. Ẹ jọ̀ọ́, ẹ̀yin la fẹ́ bá sọ̀rọ̀, Mr. Kadesh.
Kadesh, ẹyẹ méjì ò ń jáṣà. Tẹ bá ti ń rí ògòǹgò, ẹ gbà bẹ́ẹ̀ pé òun ni. Tó bá jẹ́ wípé lágbègbè yìí o, ẹ má jẹ́ ń tàn yín, no one but me, Kadesh, èmi náà ni.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a kàn fẹ́ yín lágọ̀ọ́ wa, a fẹ́ béèrè one or two questions lẹ́nu yín ni.
Ẹ mí pé police station? Ẹ gbọ́ o, wọléwọlé kọ́ ló máa wọ gbódù ló máa níbẹ̀ dọ̀tí. Let me tell you, ṣé ti rí atẹ́gùn kò kì í ṣe ẹ̀wọ̀n rárá. Ṣé bí ilẹ̀ gbà wọlé? Ẹ ó yá, ẹ gbàbẹ̀ jáde.
Ṣẹ́rí Mr. Kadesh, inú mi ò bá dẹ̀ dùn tẹ́ bá lè tẹ̀lé wa wọ́rọ́wọ́. Ká má sọ̀rọ̀ ìdí alágídí.
I see. Mo ṣẹ̀ṣẹ̀ rí wípé ẹ̀yin kìíní yìí ẹ lọ́rọ̀ gbọ́ ni. Ìran ẹlẹ́mùkùn kì í má fẹ́fẹ́. Jangaru jangaru, àgbà tí ò gbèdè ó ń lérí gbáríká, ó ní pípa lòun ò pa gbárí, múmú lòun ò mú gbárí, nínà lòun ò nà gbárí, ṣíṣá lòun ò ṣàgbárí pa. Gbárí nírọ́ nípa èké ní í ṣe, a kì í bá oṣù jiyàn ọ̀rọ̀. Ẹ má yẹ̀ mí lẹ́nu wò, ẹ wò òṣèṣe kó ṣe yín lẹ́nu, àpàpà kó pa òun yín dà. Ọ̀yá, ẹ wò báyìí kẹ́mu mò ń mú yín níyè lọ, ẹ jáde.
Oh God. Anyway, Mr. Kadesh, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti ròyìn fún wa. Wọ́n ní ẹ gbólóhùn, wọ́n dẹ̀ tún ní ẹ tún gbówó, wọ́n dẹ̀ tún ní ẹ máa ń yíwọ́ padà pé ẹ̀dẹ̀ burú léèyàn.
Àmọ́ inú mi dùn wípé bọ́n ṣe ròyìn gan la bá yín. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, èmi náà bá yín mẹ́bùn kékeré kan wá. Omi òkú nìyẹn. Wọ́n ló ń jẹ yín nìyẹn. Ẹ gba ẹyẹ kan sí. Coffee.
Let's go. Stand up.
Alpha.
No problem.
Lady yẹn kọ́?
Ó ń bọ̀.
Ó ti ń bọ̀.
Ó ti ń bọ̀. No problem.
Ọláyínká.
Ẹ̀yin ni Mr. Kunle.
Èmi ni Mr. Kunle.
Ah, ẹ ṣé gan-an ni. Ẹ ṣé o, I'm very grateful. Yín náà ní ìbàjẹ́, ẹ ṣé gan-an ni.
It's okay. It's okay. Báwo ni? Are you okay?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Move.
Dìde sẹ́ẹ̀.
Daddy, ẹ jẹun wà báyìí.
Oh, Yínká ni ó dìde, mo yọ̀ǹda látọkàn ní dìde.
Wọ́n ní kò dìde.
Yes, dìde jókòó. Ah.
Ẹ ṣé sà.
Hey. Ìdọ̀bálẹ̀ ò ń ṣèwà. Ohun tá a máa jẹ là ń wá kiri. Ó kúnlẹ̀ látẹ̀ní dọ̀la, ìyẹn ò sọ fún mi pé o ti change wa. Ìyẹn ò sọ fún mi pé wàá ti yí padà. Èmi náà mà rèé. Èmi tó ò gbọ́rọ̀ sí lẹ́nu níjọ́sí. Wọ́n sì sọ fún yín wípé ọ̀rọ̀ àgbà bí òṣẹ́ lówùúrọ̀, bó bá dọjọ́ alẹ́ á ṣe. Ó ti gbàgbé nínú ọ̀rọ̀ tí mo sọ fún ẹ ńjọ́sí ni. Mo ní èrò tètè jí, èrò jẹ́ kílẹ̀ mọ́, èrò là ń wí fẹ́rò. Ó padà di tìyẹ àbí ò di tìyẹ? Aláyé láyé ẹ̀ yé ní tòótọ́. Ọlọ́run dá oníkálukú kó wá ṣayé ẹ̀ ni. Ọlọ́run ti dá èmi pọ̀ lágbélébùú mi. Ó dá ìwọ bẹ́ẹ̀ ló dá ẹ̀gbọ́n ẹ̀. Àmọ́ ó fi wá tira wa ká lè máa gáìdì ara wa ni. Bí òbí tó bá ń fẹ́ ẹ fún rere, tó bá wá ní o má wọ̀gbẹ́ kó wọ̀nà, fáǹfààní tara ẹni. Àmọ́ tó bá wá ní tó ìgbẹ́ ló mú ẹ wọ̀, kò sí ohun tó burú ńbẹ̀. Àmọ́ a ti ṣe tiwa, wọ́n lè wí nípa tiwa. Ìyá ẹ̀ tó ń tẹ̀lé dáǹsìn. Irú ikú wo nìyá yín kú? Àwáyé kú ò sí lóòótọ́. Ọ̀run nìkan làrè má bọ̀. Àmọ́ ṣé irú ikú tó yẹ kí ìyá tiẹ̀ kú nìyẹn? Ikú ẹ̀sìn ni. Àbó mọ̀. Lóòótọ́ mo gbà pé kò sí bọ́n ṣe máa máa bó ẹtù torí òní tawó. Ọ̀rọ̀ ìyá tìyẹ wá dọ̀rọ̀ amúnibúni ẹran òbíyẹ. Ó bá ṣe o, Ọlọ́run kó bá a foríjì, kó bá a tẹ sáfẹ́fẹ́ rẹ̀. Tó ó kú ó kú wa ìbáyìí ní sàré. Àmọ́ ìwà rere mò ń tọrọ fún yín, ẹ̀yin wòlíì mi gbogbo. Ẹ mú ìwà ìlara kúrò ká lè súnmọ́ Ọlọ́run. Ó tún wá rí wọ lára.
Wo bó ṣe rìnrìn ìgbésí ayé ẹ̀, gbogbo ẹ̀ mo ti gbọ́. Àbíbì kọ́kọ́ ló wà fódìndí ọdún bíi 3 tó ò tiẹ̀ mọbi tó wà, báyé ni bọ́run ni, níbi tá ti ń wá wàkúwà kiri. Ṣọwárí pé ẹni tó bá ń wá wàkúwà ó di dandan kó rírì kúrì. Ohun tí ò sọnù lẹ́ ń wá kiri. Gbàlẹ́ aláwo, gbàlẹ́ oníṣègùn, ọ̀dọ̀ wòlíì, ọ̀dọ̀ pásítọ̀, ọ̀dọ̀ àfá, lórí ohun tí ò sọnù. Jẹ́jẹ́ wọn dẹ̀ náà máa jókòó. Wọ́n wá gbègbèkúgbè lé wọ ọmọ mi lọ́wọ́.
Ẹ má bínú sá. Ẹ má bínú sá.
Èmi ò bínú. Èmi ti dáríjì yín, kí Ọlọ́run ọba kó ṣàforíjì fún gbogbo wa. Àmọ́ èmi mọ̀ pé bó bá ṣe èèyàn náà ni, máa borí ìṣòro yìí lọ́jọ́ kan. Èmi ò borí ìṣòro ni. Èmi ò borí ìṣòro dandan. Bó ti wù kó gún lè tó. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ò ní sin mọ́ òkú rẹ̀. Èmi ò